Bismillahir Rahmanir Rahim. Yorùbá Deen TV, Academy of the Enlightened Ummah. Bismillahir Rahmanir Rahim. Yorùbá Deen TV, Academy of the Enlightened Ummah. Bismillahir Rahmanir Rahim. Yorùbá Deen TV, Academy of the Enlightened Ummah. Bismillahir Rahmanir Rahim. Yorùbá Deen TV, Academy of the Enlightened Ummah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى والصلاة والسلام على سيدنا محمد مصطفى صلى الله عليه وآله وصحبه وسلم تسليما كثيرا كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، وما أرسلناك إلا رحمة للعالمين. فقال: فإنك لعلى خلق عظيم. Ọpẹ́ ni fọ́lọ́run Allah, ọba tí ọlá ẹ̀ tóbi, ọba tí ọlá ẹ̀ ga jùlọ. Ọba yìí náà ni ó dá sánmà àti ilẹ̀ àti gbogbo nǹkan tó ń bẹ láàrin méjèèjì. Ọba yìí náà ni ó dá gbogbo àwọn ìjọ̀nú àti àwọn màláíkà àti àwọn dábàá lóríṣiríṣi. Ọba yìí náà ni ó dá àwọn òkè, àpáta, ilẹ̀, gbogbo ẹ̀ pátápátá. Ọba yìí náà ni ó jẹ́ kí gbogbo ẹ̀ náà máa ṣẹ̀mí. Ọba yìí náà ni kò wá dúró síbẹ̀, wá dá ọmọ ẹ̀dá èèyàn tí ó ń gbé ìjọsìn, tó wá kà máa mùsùlùmí tó ń gbé ìjọsìn fún Allah ní òun nìkan ṣoṣo. Àmọ́ eléyìí lọ́pẹ́ o, àmọ́ eléyìí níyì o. Lẹ́yìn náà, àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run bá Allah kó jọ kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Olúwa mi ròyìn pé òun rán pẹ̀lú ìkẹ́ fún gbogbo àgbáńlé ayé. Bẹ́ẹ̀ ni Ọlọ́run Allah subhanahu wa ta'ala sọ fún wa pé Ànábì sẹ́rí yẹn, òun ni ìwà ẹwà jùlọ, òun ni ìwà ẹlọ́lá jùlọ. Mo lẹ́yìn náà máa kí èèyàn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam yìí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà yín, pẹ̀lú kíkí àlàáfíà nípa assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ìkẹ́ Ọlọ́run bá nú ẹ̀ kó jọ kó má fi yín lẹ̀ nígbà kankan. Kí Allah kó jọ kó bá kẹ́yìn, kó bá gẹ̀yìn, àánú ẹ̀ kó jẹ́ kó lékún bá yín. Kí Ọlọ́run jọ kó má dájú lórí ẹnìkan, kó máa bá àwọn dọ́mọdọ́mọ yín bẹ́ẹ̀. Lẹ́yìn náà, Ọlọ́run tó wá kádàrá pé a tún rí àwọn ìjókòó tá a máa ń jókòó láwọn àárín ọ̀sẹ̀ẹ̀sẹ̀, a tún rí ìjókòó lénìí. Ọba yìí àmọ́ níyì o, àmọ́ lọ́pẹ́ o, alhamdulillah. Ètí a fẹ́ gbé yẹ̀wò lénìí, òun náà ni nǹkan tí a lè fi ṣe ara wa láǹfààní gẹ́gẹ́ bí ọmọ ìyá nínú ẹ̀sìn Islam.
Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ìmọ̀ ni Ọlọ́run Allah subhanahu wa ta'ala gbé kalẹ̀ pé kí a wá wá nílé ayé. Òun náà ló mú wa fa àkórí ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí. Òun náà ni pé ẹ̀kọ́ nípa bí a ṣe lè gòkè nínú ímánì sí, bí a ṣe lè gòkè nínú súnmọ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala sí. Òun náà ni nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò lénìí. Lédè òyìnbó, ó máa jẹ́ pé learning for spiritual growth, àbí ká ní everyday learning for spiritual growth. Òun náà ni nǹkan tí a fẹ́ jọ wá bá a sọ lénìí. Kí Allah kó jọ kí ó jẹ́ kí àgbọ́yé kí ẹ̀mí tí mo wí yìí, kí Allah kó jọ kó jẹ́ a lè tẹ̀lé ká mú lò. Alhamdulillah, lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ ká mọ̀ pé gbogbo nǹkan tó ń jẹ́ ìmọ̀ pátápátá, ìmọ́lẹ̀ ni. Ìmọ́lẹ̀ tó jẹ́ pé gbogbo ibi tó kùnkùn bá wà, ó máa ń parẹ́ ni. Ìtumọ̀ sí pé tí a bá ń sapá láti nímọ̀, tí a bá jókòó sáyè kan pé nǹkan láti mọ̀ náà ni àti mọ̀ yẹn, tá a bá ń sapá láti nímọ̀ yẹn, Ọlọ́run á tẹ̀ máa ṣí ìmọ́lẹ̀ fún wa sí. Ẹ gbọ́ dáadáa, ẹni tó bá ń sapá láti nímọ̀ nípa Islam, nípa bó ṣe máa gbélé ayé ẹ̀ tí Ọlọ́run tó máa fi tọ́ Ọlọ́run bá lọ́rùn, nípa ìfẹ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run á dẹ̀ máa ṣí ojú ọ̀nà lẹ̀ kalẹ̀ fún láti máa gba abẹ̀ kọjá nínú ìmọ́lẹ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ṣẹba èlò wa dá o, kí ni ẹ̀rí wa? Ṣé wo nínú Suratu Fatiha, nínú Suratu Fatiha tí Allah subhanahu wa ta'ala sọ̀kalẹ̀ fún wa, òun náà ni pé àyè kan wà níbẹ̀, bóyá ọwọ́ ìkẹrin sí ìkarùn-ún ló wà, tí Olúwa mi ní ihdina siratal mustaqim, ihdina siratal mustaqim. Gbogbo wa náà ni a mọ ibi tí nǹkan tí mo kà ń sìn. Mùsùlùmí tó bá ní wọ́n mọ gbólóhùn tí mo rọ́ kalẹ̀ ń sìn, ó kù díẹ̀ káàtó. Gbogbo wa náà la mọ àyà tí mo kà kalẹ̀ ń sìn, ihdina siratal mustaqim, tọ́ wa sójú ọ̀nà. Ìtumọ̀ ẹ̀ jẹ́ tọ́ wa sójú ọ̀nà tí ó ṣe déédéé, ojú ọ̀nà tí ó ṣe déédéé. Ṣé wàá rí ojú ọ̀nà tó di déédéé yìí, ọ̀nà oríṣiríṣi lèèyàn máa fi ń gbà débẹ̀. Táwọn olùmọ̀ míì bá fẹ́ ṣe tafsir àyà yìí, wọ́n máa sọ fún yín pé tafsir àyà yìí pé ihdina siratal mustaqim, ó náà ní pé ṣé gbogbo wa pátápátá, gbogbo wa la fẹ́ wà lójú ọ̀nà, àbí gbogbo wa la fẹ́ wà lójú ọ̀nà Ọlọ́run bá, ojú ọ̀nà tí Ọlọ́run ròyìn pé ojú ọ̀nà tó ṣe déédéé. Ǹjẹ́ a ti wà ń bẹ̀? Ǹjẹ́ a sì ń bẹ̀? Ǹjẹ́ báwo la ṣe máa débẹ̀? Ọ̀nà wo la máa gbà débẹ̀? Òun náà ni ó yẹ kí gbogbo wa máa lé. Torí pé ṣe tafsir àyà yìí, àwọn olùmọ̀ míì wọ́n ní ṣé ihdina siratal mustaqim, Ọlọ́run generalize ẹ̀, ṣùgbọ́n oníkálukú ọ̀nà tó máa gbà débẹ̀ lè yàtọ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀nà tí máa gbà dé ojú ọ̀nà ihdina siratal mustaqim yẹn, siratal mustaqim la fẹ́ nílò. Ojú ọ̀nà tí máa gbà débẹ̀ ó lè yàtọ̀ sí ojú ọ̀nà tí wọ́n máa gbà débẹ̀. Gbogbo àná la máa lọ pàdé níbẹ̀. Ẹ gbọ́ dáadáa. So ojú ọ̀nà tí máa gbà débẹ̀, ojú ọ̀nà tí wọ́n máa gbà débẹ̀ lè yàtọ̀ sí tèmi. Ẹ jẹ́ fún lápèjúwe, ẹlòmíì lè wà tó jẹ́ pé kò sí lójú ọ̀nà siratal mustaqim tẹ́lẹ̀, bóyá nǹkan kan ló ń ṣe tẹ́lẹ̀ ni, bóyá ẹbọ ló ń gbé tẹ́lẹ̀ ni, bóyá ọtí ló ń mu tẹ́lẹ̀ ni, bóyá kíní ohun jàǹbá kan ló ń ṣe tẹ́lẹ̀ ni, àbọ̀ ń lé àwọn èèyàn jìbìtì. Àwọn gbogbo kíní yẹn kò ń ṣe ojú ọ̀nà tó ṣe déédéé ní àwọn kíní yẹn wà. Àwọn ojú ọ̀nà ṣèitán, àwọn ojú ọ̀nà tí ṣèitán pèpè sí ní àwọn tí èèyàn bá máa ń ṣe Ọlọ́run máa ṣe gbogbo kíní, gẹbọ, ṣe ṣúèkì, mọtí, jalè, lu jìbìtì, gbogbo kíní yẹn ń ṣe ojú ọ̀nà tó ṣe déédéé. Náà àwọn olùmọ̀ wá ní pé ihdina siratal mustaqim, tí Ọlọ́run bá wá fẹ́ fi ẹsẹ̀ ẹni yìí tó jẹ́ pé kò sí lójú ọ̀nà tó ṣe déédéé tẹ́lẹ̀, journey ẹ̀ máa yàtọ̀ sí journey tèmi máa gbà débẹ̀. Journey tèmi tí máa gbà débẹ̀ ó máa yàtọ̀ sí journey tí wọ́n gbà dé ojú ọ̀nà tó ṣe déédéé. Gbogbo àwọn á lọ pàdé bẹ̀. Tó yẹ ẹlòmíì lé ní ẹgbẹ́ dada, ẹlòmíì lé ní tẹ́ bá ní kó ka Israel fún yín, ẹ̀yin náà ẹ máa lọ ní, ṣé ẹ̀yin náà lẹ wá ti di alájà báyìí tí wọ́n ń borí? Ẹlòmíì lé ní tó jẹ́ pé tẹ́ bá rí tẹ́lẹ̀ bóyá bí ọmọ ọ̀ta ni, wọ́n náà ló ti di Alájì tó ń kírun déédéé sí. Ẹlòmíì lé ní bóyá nǹkan tó jẹ́ pé kò ọ̀ mọ̀ ń pẹ́ àfáà ní tẹ́lẹ̀, ìwọ náà tún ti di àfáà. Ṣé gbogbo ojú ọ̀nà yẹn everybody ló fẹ́ débẹ̀, gbogbo wọn pàdé ńbẹ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà míì, ọ̀tọ̀ọ̀tọ̀ ni bí ìwọ lágbájá ti dé ojú ọ̀nà yẹn, bí alájà Sista Tamita ṣe dé ojú ọ̀nà mi, ó lè yàtọ̀. Experience oníkálukú máa yàtọ̀ látara dé ojú ọ̀nà tí Ó ṣe déédéé tọ́lọ́run Allah subhanahu wa ta'ala tó abẹ́lọ́ba Allah kó jọ kí ó tọ́ wa sójú ọ̀nà tó ṣe déédéé, kí Ọlọ́run má fi ẹsẹ̀ wa, kí Ọlọ́run fara fi ẹsẹ̀ wa rẹ̀ lórí ọjọ́ náà. Na ọ̀tọ̀ ni kéèyàn débẹ̀, ọ̀tọ̀ náà ni kí ẹsẹ̀ èèyàn wá rẹ̀ sórí ibẹ̀. Ẹlòmíì lè débẹ̀ ṣùgbọ́n kò ní láàsì níbẹ̀. Ẹ gbọ́ dáadáa, ẹlòmíì máa dé ojú ọ̀nà tó ṣe déédéé yẹn ṣùgbọ́n kò ní láàsì níbẹ̀, ẹsẹ̀ á kọ̀ yẹ̀, ó kàn máa kúrò lójú ọ̀nà tó ṣe déédéé yẹn. Kọ́nà Allah kó dáàbò bò wá pẹ̀lú ìṣọ́ ẹ̀ tó lágbára, kó jọ kó má jẹ́ ká kúrò lójú ọ̀nà tí ó ṣe déédéé. Now, so ẹlòmíì, ọ̀tọ̀ ní pé kí Ọlọ́run jẹ́ kí èèyàn débẹ̀, ọ̀tọ̀ náà ní kí Ọlọ́run fi hàn síbẹ̀, ọ̀tọ̀ náà ní pé kí ẹsẹ̀ hàn ilẹ̀ lórí ibẹ̀. Ló fi fà ń pẹ́ àwọn kèfèrí, má yẹ ní kèfèrí, àwọn aláì, àwọn tó ń ṣe mùsùlùmí, àwọn nílẹ̀ pé ẹ̀yin mùsùlùmí gan, báwo ni ti ń ṣe jẹ́ nígbà tẹ́ ní ojú ọ̀nà lẹ́wà, kí ló dé tí wọ́n á ń bẹ Ọlọ́run bá ń pé ihdina siratal mustaqim? Kò yé wọn ni. Ṣé lè yé? Kò yé wọn ni, kò yé wọn ni. So ẹlòmíì máa wò pé ah, ẹ mùsùlùmí ẹ̀yìn wà lójú ọ̀nà, ànábì sàṣọ, ànábì ló tún sọ fún pé kan máa ní gbogbo ìrún tẹ̀ ń kí pátápátá kẹ́ tó máa tọrọ kí Ọlọ́run fi ń sójú ọ̀nà. Kí ni ìdí tẹ́ fi ń tọrọ pé kí Ọlọ́run fi ń sójú, tó bá jẹ́ pé tòótọ́ ni ojú ọ̀nà lẹ̀wà, ẹ̀dẹ̀ tún tọrọ pé kọ́nà, ó túmọ̀ sí ẹ̀ tí wà lójú ọ̀nà ẹ̀ ń tọrọ kí Ọlọ́run fi ń sí ojú ọ̀nà yẹn. Ṣé lè yé? Àwọn ẹni tó ń ṣe mùsùlùmí máa béèrè bẹ́ẹ̀. Tẹ́ bá ń bá àwọn míì pàdé, máa dà á, kódà ó lè fi gbé ìrújú wọlé láti fi lè ṣàlẹ́ǹjì ẹ̀sìn yẹn. So òun ló fà á pé ìdáhùn ẹ̀rọ o, ìdáhùn ẹ̀ ní pé a lè wà lójú ọ̀nà, ṣùgbọ́n ọ̀tọ̀ ní pé ojú ọ̀nà táwa yẹn kí Ọlọ́run fi ẹsẹ̀ wa rìn sórí ẹ̀. Ìyẹn là ń tó lọ́dọ̀ Ọlọ́run bá nínú Quran ní pé ìdínà sọ Ọlọ́run fúyà sójú ọ̀nà yẹn wọn kó wá jẹ́ kí ẹsẹ̀ wa rìn rẹ̀. Ìyẹn gbọ́dọ̀ máa bẹ Ọlọ́run bá ń pé kí ẹsẹ̀ tó wà lójú ọ̀nà tó ṣe déédéé yẹn kó má yẹ̀ nígbà kankan. Tó bá ti yẹ̀ bẹ́ẹ̀ yẹn, èèyàn ti kúrò lójú ọ̀nà yẹn. Ṣé lè yé? Nǹkan tá a fi ń bẹ Ọlọ́run bá lójoojúmọ́ nìyẹn. Ọlọ́run bá jọ ó. Lẹ́yìn lómi náà wọ̀ pé ah, ó kí ló ta fi ní ìdí náà nígbà tá a ti wà lójú. À ń sọ fún Ọlọ́run bá pé Ọlọ́run bá fi á sójú ọ̀nà yẹn o, ojú ọ̀nà tó ṣe déédéé yẹn, kó wá tún fi ẹsẹ̀ wá rìn ẹ̀ tó rí ibẹ̀. Eléyìí ò dá ẹ lọ́wọ́ ní Quran. Nígbà táwọn ànábì Ọlọ́run bá ń ṣàdúrà, kí ló sọ? Àwọn ànábì Ọlọ́run ní Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana. Ọlọ́run bá má yí ọkàn wa padà lẹ́yìn ìgbà tó ti fi ẹsẹ̀ wa rinlẹ̀, lẹ́yìn ìgbà tó ti fi ojú ọ̀nà mọ̀ wá. Tó yẹ pé kò yí sí lẹ́yìn mùsùlùmí mélòó mélòó lẹ́yìn mọ̀ pé sí mùsùlùmí tẹ́lẹ̀, tó jẹ́ pé ó ti yí sẹ́, ó ti di Christian lẹ́nìí, ó ti di ẹni tó ń ṣe mùsùlùmí lẹ́nìí. Mùsùlùmí mélòó lẹ mọ̀ tẹ́lẹ̀ tẹ́yìn gan mọ̀ tó jẹ́ pé lẹ́nìí gan kò kírun mọ́? Mùsùlùmí mélòó lẹ mọ̀ pé ó ń gbàwẹ̀, ó ń kírun, ó ń lọ kíní tẹ́lẹ̀, tó jẹ́ pé lẹ́nìí ó kọ̀ déédéé change? Mùsùlùmí mélòó lẹ mọ̀ tẹ́lẹ̀ tó jẹ́ pé kò ń ṣe ṣìnà, kò ń mọtí, kò ń ṣe gbogbo kíní yẹn tẹ́lẹ̀, lénìí bóyá environment tó wà ló kọ̀ gbé, àbí ìlú tó wà ló kọ̀ yí padà? Mùsùlùmí ìlú mélòó ló gbé láti ìlú kan lọ sí ìlú kan, tó jẹ́ pé ìgbà tó wà ní ìlú tó wà ó ń ṣẹ̀sìn bó ṣe yẹ kó ṣẹ̀sìn, gbọ́n nígbà tó rìnrìn àjò lọ sí ìlú ìmíì, gbogbo ẹ̀sìn yẹn ó jábọ́ lára ẹ̀. Ẹ̀ máa rí pé kò kírun mọ́, kò gbààwẹ̀ mọ́, kò lo àwọn nǹkan kan tó náà fi ní kó máa lò mọ́, kò lo ìjáàbì ẹ̀ mọ́, kò lo, tó bá jẹ́ ọkùnrin náà ó mọ tí ń sìn, ó ń bá àwọn èèyàn ṣe ṣìnà káàkiri. Mùsùlùmí mélòó lẹ mọ̀ bẹ́ẹ̀? Ó pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ. Òun ló fà á pé ọ̀tọ̀ ní pé kí Ọlọ́run fi èèyàn mọ ojú ọ̀nà yẹn. Tí ó bá ti wá mọ ojú ọ̀nà yẹn, kí Ọlọ́run wá tó wá fi ẹsẹ̀ èèyàn rin ẹ̀ náà, ibi tá à ń lọ náà nìyẹn. Learning for spiritual growth. Ṣé rí ojú ọ̀nà ẹsẹ̀ èèyàn ò lè rilẹ̀ lójú ọ̀nà tó ṣe dé tí èèyàn bá nímọ̀, tí èèyàn bá kọ́ mọ̀, kí èèyàn bá wá mọ̀, kí èèyàn bá busy ara ẹ̀ láti máa ṣe pé ó fẹ́ máa grow spiritually, ẹsẹ̀ tó wà lójú ọ̀nà yẹn ó máa máa mì. Bí Ọlọ́run ṣe ṣe nìyẹn, kò dàrú. Bí Ọlọ́run bá Allah subhanahu ṣe ṣe nìyẹn. Ló fi hàn pé èèyàn tó bá fẹ́ wà lójú ọ̀nà tó ṣe ṣe dé yẹn, ó máa máa kọ́ mọ̀, ó máa máa wá mọ̀, ó dẹ̀dẹ̀ máa wá bí ìmọ̀ni ẹ̀ consign ẹ̀ ní pé kí ìmọ̀ni ẹ̀ máa gòkè, kó má jò wálẹ̀ tààrà. Torí ìmọ̀ni mélòó mélòó àwọn ẹ̀dá ló ti jò wálẹ̀ lẹ́yìn, mélòó mélòó àwọn ẹ̀dá ló jẹ́ pé mùsùlùmí ni wọ́n, wọ́n dẹ̀ mọ̀ pé mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n ìmọ̀ni wọn ò sí nínú pé láti máa tẹ̀lé àwọn nǹkan tọ́lọ́run bá fẹ́, láti máa ṣe ẹ̀rí gbogbo nǹkan tọ́lọ́run àtànábì sọ̀rọ̀ ṣe lófin. So láti nourish Láti dé ojú ọ̀nà tí ó ṣe déédéé yẹn, láti wá jẹ́ kí ẹsẹ̀ yẹn rinlẹ̀ síbẹ̀ yẹn, ìyẹn gangan ni iṣẹ́. Ìyẹn gangan ni iṣẹ́ wa. Òun náà ló ń fa pé a fẹ́ fi sọ̀rọ̀ nípa kí ni àwọn ẹ̀kọ́ tó lè gbéyàn láti ní ìmọ̀nì tó yo tó yáyì, ìmọ̀nì tó jẹ́ pé kò ní gbéyàn kọlu Allah subhanahu wa ta'ala, ìmọ̀nì tó lè gbéyàn ṣe ilé ayé tó dẹ̀ máa múyàn wọnú àlùjánnà. Òun náà ni mo fẹ́ kí ẹ̀yin ọmọ ìyá wa kí a jọ yẹ̀ wò. Alákọ̀ọ́kọ́ náà ni pé ẹ̀yin ọmọ ìyá mi, èèyàn tó bá fẹ́ kọ́ mọ̀, èèyàn tó bá mọ̀ pé ìmọ̀ ń ṣe pàtàkì, ó dẹ̀ fẹ́ fi ìmọ̀ yẹn rí ojú orí Ọlọ́run bá pàdé, ó fẹ́ fi gòkè nínú ìmọ̀nì, ó fẹ́ fi gòkè nínú ìmọ́lẹ̀ Ọlọ́run bá, ó fẹ́ fi ríran. Bí Ọlọ́run Allah subhanahu wa ta'ala ti sọ fún wa pé lẹ́yìn ìgbà tí ó sọ Adam alayhi salam kalẹ̀, Ọlọ́run ní òun máa rán tírà kalẹ̀ fún kó máa fi ṣe road map ẹ̀. Ọlọ́run ní hudan lil muttaqin alladhina yu'min. Ọlọ́run ní alif bismillahir Rahmanir rahim alif lam mim. Olúwa mi ló mọ nǹkan tó ń gbà lórí aráàfin yẹn. Zalikal kitab. Ọlọ́run wá ní eléyìí ni tírà kan. Zalikal kitab la raiba fihi, tí yóò sí iyèméjì ń bẹ. Ọlọ́run wá ní hudan lil muttaqin, ìmọ̀nà ló jẹ́, ìmọ̀nà ló, ìtumọ̀ ẹ̀ ni pé ìmọ̀nà ló máa jẹ́ fún àwọn tó páyà Ọlọ́run bá Allah. So ìtírà yẹn, kí ni iṣẹ́ títí a fẹ́ ṣe? Òun náà ní pé ó fẹ́ tọ́yàn sójú ọ̀nà Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ìyẹn lè kọ́kọ́. Nígbà tí Ọlọ́run rán àwọn òjíṣẹ́, Ọlọ́run ní òun gbé àwọn òjíṣẹ́ dìde o, kó wá tọ́ yín sójú ọ̀nà tó ṣe déédéé náà. So nǹkan méjì la máa fi ṣe ojú ọ̀nà tó ṣe déédéé: tí Ọlọ́run bá àti òjíṣẹ́ tí Ọlọ́run bá gbé dìde láti wá kọ́ wa láwọn ojú ọ̀nà tí Ọlọ́run bá ń ròyìn fún wa yìí. Náà ibi tí mo wá fẹ́ ká múlò náà ni pé téèyàn bá fẹ́ ní spiritual growth, ó fẹ́ gòkè nínú spirituality ẹ̀, kò fẹ́ dúró sáyè kan tó wà, kò dẹ̀ tún fẹ́ kí àyè tó wà yẹn kó tún yòòrò sí i, because ẹlòmíì lè ní money kan tẹ́lẹ̀ tó jẹ́ pé ó yáyì, ṣùgbọ́n láì òun gan máa wò pé ìmọ̀nì mi máa ti ó ti jòrò, gbogbo nǹkan tó yẹ kí n máa ṣe mo ò máa rí ṣe mọ́ ẹ́, mo ò lè gbé Quran for 5 minutes mọ́, mo ò lè dìde lóru mọ́, mo ò lè kírun mọ́, nọ́fìlà gan mo lè nu yọ. Ẹ mọ̀ pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èèyàn tó yẹ pé ó ti ń ṣe gbogbo kíní tẹ́lẹ̀ tó rọrùn fún, tó jẹ́ pé lẹ́ẹ̀kan náà wọ́n kò wọ́n pé, "Ah, mo mà ti ń lò sí nọ́fìlà tí mo máa ń jí dìde tẹ́lẹ̀ lóru, mo ò jí dìde mọ́. Quran gan mo ń kà mọ́, Facebook ni màá kàn máa browse kí ṣáà ti máa wo comedy." Kódà gbogbo àwọn nǹkan kíní wáàsí gan ogún mi ń gbọ́ mọ́, máa ń gbọ́ wáàsí gan máa tàbí kí sáré pa kí n máa gbọ́ nǹkan míì, bóyá bíi TV show àbí comedy. Ìyẹn ìtumọ̀ ẹ̀ ni pé ìmọ̀nì yẹn ó ti jòrò. Ẹ rí pé kò sí ìmọ́lẹ̀ yẹn lọ títí bẹ́ẹ̀ mọ́, ìmọ́lẹ̀ yẹn ó ti ń fade. So láti má jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn fade, ó gbọ́dọ̀ go spiritually. Báwo ló ṣe máa go spiritually? Ìtumọ̀ ẹ̀ náà ni pé kí ni nǹkan tó yẹ ká máa da ọkàn mọ́ láti lè jẹ́ kí ìmọ̀nì wa máa lọ sókè, láti máa lọ síwájú? Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi, ó níyàn ni pé èèyàn tó bá fẹ́ kí ìmọ̀nì ẹ̀ lọ síwájú, tó fẹ́ grow nínú spirituality, kó kọ́kọ́ kó máa wá mọ̀ lójoojúmọ́, kó máa wá ìmọ̀ Islam, kó máa wá ìmọ̀ Quran, kó máa wá ìmọ̀ Ànábì sallallahu alaihi wasallam, kó máa wá ìmọ̀ Ọlọ́run bá ẹ̀ lójoojúmọ́, kó má fi ṣeré. Nǹkan tó ti mọ̀ lénìí, tún mọ̀ nǹkan míì sí lọ́la. Nǹkan tó ti mọ̀ lọ́la, tún mọ̀ nǹkan míì sí lọ́tùnla. Máa add sí ìmọ̀ tó ti mọ̀ tẹ́lẹ̀. Ọ̀nà wo dẹ̀ la máa gbà láti máa rí eléyìí ṣe nírọ̀rùn? Òun náà la máa júwe. Alákọ̀ọ́kọ́ ni pé ètè mi mú kalẹ̀, òun náà ní number one ni pé focus. Ó gbọ́dọ̀ ní focus. Èèyàn tó bá fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣe, èèyàn tó fẹ́ mọ nǹkan ibi tó fẹ́ dé sí, èèyàn kan tó bá mọ end game ẹ̀, wà á kí ó ti kí ìwọ̀n wà á bùkọ̀, ó mọ̀ pé ìjọ náà ló fẹ́ padà dé sí. Ó gbọ́dọ̀ wà focus nílé ayé ń bí. Yẹn pé focus ẹ, attention ẹ, ó máa ní àyè, ó máa wáyè láti fún Ọlọ́run bá ní focus. Ó máa wáyè láti fún Quran Ọlọ́run bá ní focus. Ó máa wáyè láti fún Ànábì sallallahu alaihi wasallam ní focus. Èèyàn tó bá fẹ́ jẹ́ mùsùlùmí gidi, mùsùlùmí tó jẹ́ pé kò ń ṣe mùsùlùmí ọlọ́bẹ̀ yọ o, Kò ń ṣe pé mùsùlùmí àwàdà wọn pé mo kàn jẹ́ mùsùlùmí by name, mo kàn ń lọ kírun ní mọ́ṣáláṣí kí n padà. Ìyẹn kọ́ mò ń sọ. Mùsùlùmí tó bá fẹ́ ní mùsùlùmí gidi, tó fẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run bá máa yọ lára ẹ̀, tó fẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run bá kó bo inú ẹ̀, kó bo ìta ẹ̀, kó bojú ẹ̀, kó borí ẹ̀, kó máa wà pẹ̀lú ẹ̀ ní gbogbo ìgbà, ó náà ní pé o gbọ́dọ̀ wà focus. O gbọ́dọ̀ mọ focus ẹ nílé ayé bí. O gbọ́dọ̀ lose track, o dẹ̀ gbọ́dọ̀ lose focus. O gbọ́dọ̀ mọ goals ẹ, o gbọ́dọ̀ mọ end games ẹ, bí a ṣe máa focus láti make nǹkan lé ayé, bí owó ni, láti bímọ, láti tọ́jú ọmọ. Bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ fún Allah ní focus. Tó ní pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ti sọ fún wa pé a gbọ́dọ̀ ní focus. Kí ni Ọlọ́run bá fi ní júwe pé mùsùlùmí gbọ́dọ̀ wà focus? Òun náà ní ayé Ọlọ́run bá ń pé wa ma khalaqtul jinni wal insa illa liya'budun. Ọlọ́run pè wá sí focus. Mùsùlùmí tó bá fẹ́ rí nǹkan kan ṣe láyé, tó dẹ̀ fẹ́ kí Ọlọ́run yọ́nú sí, mùsùlùmí tó bá fẹ́ gbé nǹkan ṣe ní àìkíámọ̀, tó dẹ̀ fẹ́ kí ó wá ànábì sàlọ́sàn wọnú àìjọ́nà, ó gbọ́dọ̀ ní focus sẹ́. Ọlọ́run ní wa ma khalaqtul jinn, ó gbọ́dọ̀ fi ṣeré. Háyà yìí ó gbọ́dọ̀ stamp ẹ̀ sínú ọkàn ẹ̀. Mọ̀ ń pé end game yẹn, bó ṣe fẹ́ invest owó síbì kan, ó dẹ̀ fẹ́ kó go, ó fẹ́ gba iṣẹ́ kan, ó dẹ̀ fẹ́ secure ẹ̀. Bẹ́ẹ̀ náà ní pé lẹ́ háyà yìí sínú ọkàn ẹ̀, máa ronú nípa ẹ̀ lẹ́ẹ̀mẹwàá tó yẹ lọ́nà fi sínú Quran. Ọlọ́run wá ní kí ni àyà fi ń jùmọ̀ pé a gbọ́dọ̀ wà focus? Ọlọ́run ní wa ma khalaqtul jinn. Ẹgbẹ́ ọ, Ọlọ́run sọ fún wa kọ́, Ọlọ́run direct wa padà sí focus. Ìdí tóun fi dá wọ́, ìdí tóun tó fi dá àwọn àjọ̀nù. Ẹgbẹ́ ọ, kí ni Ọlọ́run ṣe yẹn? Ọlọ́run focus wa sí attention tó fẹ́ ta wá ṣe láyé. Ọlọ́run ní ìdí wa ma khalaqtul jinni wal insa illa liya'budun. Ọlọ́run ní ìdí tèmi Ọlọ́run bá fi dá ẹ̀yin àìjọ̀nú àti ẹ̀yin ọmọ ẹ̀dá ènìyàn. Focus nìyẹn o. Wọ́n pé ẹ gbọ́dọ̀ lose track attention Ọlọ́run bá yẹn. Ẹ gbọ́dọ̀ stamp ẹ̀ sí gbáyà yín. Ẹ gbọ́dọ̀ bá máa rìn, ẹ gbọ́dọ̀ máa fi kíni ẹ máa rìn. Gbogbo iṣẹ́ tẹ bá ní láyé, ẹ máa ronú nípa ẹ̀. Gbogbo ibi tẹ bá dé láyé, ẹ máa ronú nípa ẹ̀. Àyè káyè tẹ bá wà láyé, ẹ máa ronú nípa ẹ̀. Eléyìí ló ti sá lọ fún àwọn ẹ̀dá èèyàn lénìí, ló yẹ pé wọ́n ti lose focus, wọ́n ti lose track, wọ́n ti sọ ojú ọ̀nà yẹn nù. Ẹlòmíì lénìí á gbé láti ìlú kan lọ sí ìlú èmi, bọ́lá ìlú òyìnbó ló dé ńsìn. Ó ti gbogbo focus ẹ̀ ti lose, ó ti focus attention ẹ̀, full attention ẹ̀ sí nǹkan ilé ayé, sí gbogbo nǹkan àádùn tó rí bẹ́ẹ̀, sí gbogbo luxury life tó rí bẹ́ẹ̀. Ó wá ti yọ focus Ọlọ́run bá padà, ó ti yọ ti focus Ọlọ́run bá ń bẹ̀. Ṣé lè yé? Bẹ́ẹ̀ náà ni ẹlòmíì máa gbaṣẹ́ lénìí. Ó tún mọ̀ pé iṣẹ́ tí mo rí yìí, wọn kúkú lè jẹ́ ń kírun. Mo rò pé mo lè máa kírun bẹ́ẹ̀ yẹn. Bá di délé máa kírun, ó máa kó gbogbo ìrun yẹn jọ látàárọ̀ dé alẹ́. Nígbà míì, ìṣètàn á dé, tètè máa ní ó yá sùn láyé kí lọ́jọ́ kejì. Ó máa bẹ̀rẹ̀ sí máa kírun lọ́jọ́ kejì, irun àná ó máa kí lọ́jọ́ kejì because kí ni? Ó ti lose focus. Focus yìí ni Ọlọ́run bá fẹ́ kí a dìmú, kí ẹ má lose. Ọlọ́run bá pè wá sí focus. Ọlọ́run ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Òun ò tí ì dá ẹ̀yin àjọ̀nú àtàwọn ọmọ ẹ̀dá èèyàn lásán. Òun ò dá yín lásán àfi kí ẹ wá gbèjọsìn mi fún mi. Tó Ọlọ́run ò ní ká má ṣe nǹkan mi. Ọlọ́run sọ fún wa pé ká wá gbé ìjọsìn yẹn, focus yẹn, ẹ má lose ẹ̀, ẹ stamp ẹ̀, kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe láyé yìí, eléyìí gangan ló jẹ́ priority, eléyìí gangan ló yẹ kó borí gbogbo nǹkan pátápátá. Bẹ́ẹ̀ ṣe ń gbaṣẹ́, bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ ṣe ń lọ sílé ìwé, bẹ́ẹ̀ ṣe ń kàwé, bẹ́ẹ̀ ṣe ń ka ẹ̀kọ́, bẹ́ẹ̀ ṣe fẹ́ náwó, bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́lé, bẹ́ẹ̀ ṣe fẹ́ ra mọ́tò, bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe gbogbo nǹkan tí ẹgbẹ́ ń ṣe láyé, ẹ má lose focus yìí o. Focus yìí Ọlọ́run bá pè wá sí nínú Quran. Focus yìí ló máa jẹ́ ká là nílé ayé bí, ló máa jẹ́ kí ń jẹ́ pé Ọlọ́run yọ́nú sí nǹkan tá à ń ṣe. Ẹlòmíì wà tó jẹ́ pé ó là, kò ń ṣe pé kò là nílé ayé, ó là nílé ayé, ó kọ́lé, ó ra mọ́tò, ó lọ iléèwé gíga, ó lọ the best of school, ó mú the best of result jáde, ṣùgbọ́n ó ti lose focus yẹn. Ìyẹn túmọ̀ sí pé gbogbo nǹkan tọ́nà fi jẹ́ kó là yẹn, Ọlọ́run ò yọ́nú sí o. Ọlọ́run ò yọ́nú sí because why? Kò gbé focus Ọlọ́run bá, kò fún Ọlọ́run bá ní direction focus tí Ọlọ́run bá fẹ́ kó ṣe. So téèyàn bá ti ń wò ó pé òun ò tí focus mọ́ Ọlọ́run bá yẹn, kó mọ̀ pé ìkẹ́ ẹ̀dẹ́ lọ́lọ́run ṣe fún un. Tó yẹn gbọ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala gbọ́ dáadáa. Nígbà míì wọ́n máa ń fúnyàn ní ìkẹ́ kan tó jẹ́ pé ẹ̀dẹ́ ni Ọlọ́run kò ṣe ìkẹ́ fún ẹni náà yẹn, but ó fi dẹ́ ni, ó fi dẹ́ ni, ó fi dẹ́ ni because ẹni yìí ti gbé focus Ọlọ́run bá dànù. Ẹ wo Fìràhùn, Ọlọ́run ṣe gbogbo ìkẹ́ ilé ayé fún Fìràhùn. Ọlọ́run fún ní gbogbo nǹkan tó fẹ́. Ọlọ́run fún ní àwọn armies, àwọn tó ń ṣọ́. Ọlọ́run fún ní àwọn ilé gíga.
Ọlọ́run fún láwọn ọmọ ogun, Ọlọ́run fún láwọn èèyàn láti lè control wọn, Ọlọ́run fún ní kingdom tiẹ̀. Ọlọ́run jẹ́ kó ṣe ilé ayé kó rí ṣe, Ọlọ́run jẹ́ kó máa pàṣẹ, ó dẹ̀ ń rí àṣẹ pa. Ṣe wáyé gbogbo orí tọ́lọ́run ṣe fún Fìràhùn, Fìràhùn tí wá fi gbogbo orí yẹn wá lose focus. Kò òun náà Ọlọ́run fi rán Musa lọ bá Fìràhùn pẹ̀lú Harun. Ọlọ́run ní ìwọ àyè Musa àti Harun, ẹgbẹ́ àdìdé ń sìn, ẹ lọ bá Fìràhùn, bóyá ó lè padà sí focus wa, tí ó bóyá ó lè padà sí ìdí tí ààfin Ọlọ́run bá ti dà, bóyá ó lè rántí àwọn Ọlọ́run bá ẹ wá bá sọ̀rọ̀, bóyá ó lè padà sí focus ẹ̀. Tó nǹkan náà ti kẹ́, Ọlọ́run ti ṣe gbogbo. So ìkẹ́ yẹn kò mean kankan sí Allah o. Tí wọ́n bá kẹ́, tó bá lose focus tí à ń sọ yìí nípa Ọlọ́run ò dá ẹ lásán àbí kó wá gbé ìjọsìn. Ìtumọ̀ ìjọsìn ní pé ẹgbọ́, ìtumọ̀ ìjọsìn ní pé kò tẹ̀lé òfin Ọlọ́run bá, kò ṣe gbogbo nǹkan tọ́lọ́run bá pa ẹ́ láṣẹ, kò dẹ̀ jìnnà sí èèwọ̀ Ọlọ́run bá. Bí èmi ṣe ń túmọ̀ ìjọsìn nìyẹn. Tí wọ́n bá ní ìtumọ̀ ìjọsìn ní pé kẹ́ lọ kírun, ìyẹn ò kúnná tó. Tí wọ́n bá ní kéèyàn lọ kírun ní ìjọsìn, ẹlòmíràn máa kírun, ó dẹ̀ máa ṣe jàǹbá, ó máa mọtí, ó máa ṣe ṣìnà, ó yẹ kírun, ó lè wò pé òun ti gbé ìjọsìn fàlà. Ìyẹn kọ́kọ́ kọ́ ní ìjọsìn. Ẹ̀mí nǹkan máa ṣẹbọ. Ìjọsìn ní pé kó tẹ̀lé òfin Ọlọ́run bá bó ṣe fẹ́ kó tẹ̀lé, kó wá jìnnà sí àwọn ìwọ ẹ̀, kó fún Ọlọ́run bá ní gbogbo ìfẹ́ ẹ̀ bó ṣe kún sí tó, kó dẹ̀ jìnnà sí gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe léèwọ̀. Òun náà ní ìjọsìn Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ẹlòmíì lè rìn kírun, ṣùgbọ́n gbogbo nǹkan tọ́lọ́run ṣe léèwọ̀, gbogbo ẹ̀ ló ń dé. Gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ ká máa ṣe, gbogbo ẹ̀ ní kò ṣe. So ìyẹn ló wà pé Fir'aun, Ọlọ́run fún ní oore ìdẹ ẹ̀dẹ. So Ọlọ́run dẹ́ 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 títí tí Ọlọ́run fi gbà ẹ̀mí ẹ̀ sórí focus tó track tó lose yẹn. So wọn náà fẹ́ kí Ọlọ́run ò fẹ́ kí ọ̀rọ̀ wá rí bẹ́ẹ̀. Ọlọ́run á fi ń pè àsákìyèsí inú Kùránì pé wa ma khalaqtul jinn. Ìwọ tó ń lọ síbi iṣẹ́ máa rántí o, ìwọ tó ń lọ sí ilé ìwé máa rántí o, ìwọ tó ń lọ sí ìlú èmi máa rántí o, ìwọ tó wà láwùjọ míì máa rántí, ìwọ tó wà láwùjọ tó jẹ́ pé kò sí mọ́ṣáláṣí bẹ́ẹ̀ máa rántí o. Nípa Ọlọ́run bá ní wa ma khalaqtul jinni wal insa illa liya'budun. Ìdí tèmi Ọlọ́run bá fi ṣẹ̀dá yín, ìdí tèmi Ọlọ́run bá fi mold yín, ìdí tèmi Ọlọ́run bá fi dá yín ní pàtó, òun náà ni pé kẹ́ wá focus ni o. Focus ni pé kẹ́ wá sinmi Ọlọ́run bá, kẹ́ wá fún èmi Allah ní ìjọsìn tèmi. Ẹ má gbàgbé mi nílé ayé, ẹ ṣe ilé ayé, ṣùgbọ́n ẹ má gbàgbé mi. Ẹ jẹ́ kí ọkàn yín kí n borí ọkàn yín. Ṣe lè yẹ? Alákọ̀ọ́kọ́ náà ni focus, àti ẹlẹ́ẹ̀kejì òun náà ni direction. Náà tó bá ti ní focus, focus ní pé o mọ bó ṣe máa súnmọ́ Ọlọ́run bá, máa ṣàlàyé gbogbo yẹn, àwọn nǹkan tó máa fi súnmọ́ Ọlọ́run bá, nǹkan tó máa kà, nǹkan tó máa gbọ́, bó ṣe máa gbọ́ àti gbogbo kíní ẹ̀. So tó bá ti fún ní focus ní pé goal tí ẹni pé ó fẹ́ rí ọ̀dọ̀ Ọlọ́run bá dé, ó fẹ́ rí ọgbà Ọlọ́run bá wọ̀. Ẹlẹ́ẹ̀kejì ní pé direction, níbo ló máa gbà? Níbo lèèyàn ń gbà dé iwájú Ọlọ́run bá? Níbo lèèyàn ń gbà mọ̀nà? Níbo lèèyàn wá gbà wà lójú ọ̀nà Ọlọ́run bá wà? Direction ló máa gbà. Tó yẹ pé téèyàn bá ń lọ síbì kan, àbí tí ẹni tó ń wa aeroplane bá ń wa aeroplane, ó mọ direction níbi tó ń lọ. Ọlọ́run bá tún wá pè wá sí direction tí ó yẹ kí a gbà. Ọlọ́run gbé wá sí ojú ọ̀nà tó yẹ ká gbà. Ó náà ní ojú ọ̀nà Ànábì sallallahu alaihi wasallam. Ojú ọ̀nà tí Ànábì wá gbà, nǹkan tó gbé ṣe láyé, nǹkan tó ní ká ṣe, nǹkan tó ní ká jìnnà sí, nǹkan tó ní ká má débẹ̀, nǹkan tó ṣe léèwọ̀ wá. Direction yẹn la fẹ́ gbà. Nígbà nímọ̀ nípa àwọn ọ̀nà tí Ànábì sallallahu alaihi wasallam gbà náà ló máa mú wa déwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Tó yẹ ọmọ Allah ti sọ Ànábì sallallahu alaihi wasallam, ó so mọ́ ojú ọ̀nà tó máa mú wa dé siratal mustaqim tí a fẹ́ dé yẹn. Ló fi fà pé nígbà táwọn olùmọ̀ ń túmọ̀, àwọn mufassirun nígbà tó ń túmọ̀ àyà tí a mọ̀ sí siratal ladina an'amta alayhim, ojú ọ̀nà àwọn tó ṣe ń pé wọ́n, ojú ọ̀nà àwọn tó ṣe déédéé, ojú ọ̀nà àwọn tó ṣe déédéé, mina nabiyyin. Nǹkan tó náà táwọn mufassirun kọ́kọ́ kà ní pé àwọn nàbí, àwọn òjíṣẹ́ Ọlọ́run bá, ojú ọ̀nà wọn yẹn la lè gbà dé ojú ọ̀nà Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ló fi fà ń pé súnà Ànábì sallallahu alaihi wasallam ó ṣe pàtàkì. Ló fi fà ń pé títẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam yẹn ó ṣe pàtàkì. Ló fi fà ń pé kíkọ́, mímọ̀, nínífẹ̀ẹ́ gbogbo ojú ọ̀nà tí Ànábì sallallahu alaihi wasallam gbà yẹn ó ṣe pàtàkì. Èèyàn lè mú yẹpẹrẹ, èèyàn lè ní pé báwo ni ti ojú ọ̀nà Ànábì ṣe dẹ̀. Èèyàn tún lè wá lọ wò ó pé ojú ọ̀nà míì tún wà tí mo tún lè fẹ́, tí mo fẹ́ dálẹ̀ láti jẹ́ pé ó tún máa, ojú ọ̀nà kan ló wà, ojú ọ̀nà ò pé méjì.
Lẹ́yìn nínú Islam, àti rí àwọn oríṣiríṣi ojú ọ̀nà táwọn èèyàn dálẹ̀. Kí ni ìdí tó fi ń dá ojú ọ̀nà lẹ̀? Nígbà tá a ní ojú ọ̀nà kan tó jẹ́ ojú ọ̀nà bí sọ̀rọ̀sọ̀rọ̀ tó tí ojú ọ̀nà yẹn ò dàrú, tó ń pé téèyàn bá ti dá ojú ọ̀nà rẹ̀, ojú ọ̀nà yẹn máa máa dàrú, tó ń pé kò sí divine guidance ńbẹ̀. Ok, mo dá ojú ọ̀nà tèmi náà lẹ̀, ẹni ojú ọ̀nà Mùsẹ̀níyí àbí kí ni wọ́n wá dálẹ̀. Ẹ mọ̀ pé ojú ọ̀nà tí mo fẹ́ gbà yẹn, ẹ náà pé mo fẹ́ gba ojú ọ̀nà ànábì, kí ni necessity tí mo fi dá tèmi lẹ́sìn? Nígbà tí ojú ọ̀nà bí sọ̀rọ̀ sọ́lá, ojú ọ̀nà yẹn ò dàrú tẹ́lẹ̀, tọ̀ríkà ànábì sọ̀rọ̀ sọ́lá kò dàrú tẹ́lẹ̀, kò sí ibi tó jẹ́ pé téèyàn bá tẹ̀lé èèyàn máa ṣìnà, kò sí ńbẹ̀. So èèyàn gbọ́dọ̀ máa dá ojú ọ̀nà ànábì yẹn ló yẹ kí a tẹ̀lé láti dé ojú ọ̀nà Ọlọ́run Allah. Torí Ọlọ́run ni wà á tí Allaha, Ọlọ́run ni ẹ tẹ̀lé èmi Ọlọ́run bá, wà á tí Rasul, ẹ tẹ̀lé òjíṣẹ́ mi Ọlọ́run bá. Ẹgbẹ́ Ọlọ́run ṣe sọ àwọn méjèèjì pọ̀. Ọlọ́run ni ẹ tẹ̀lé mi Allah, ẹ dẹ̀ wá tẹ̀lé òjíṣẹ́ mi. Tó yẹn pé ìyẹn ló máa gbé dé ojú ọ̀nà tí ẹ fẹ́ dé yẹn. Ìyẹn ló máa ọlọ́dẹ ni ẹni tó bá nífẹ̀ẹ́ èmi Allah o, ẹ kó tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam, kó tẹ̀lé ojú ọ̀nà yẹn. Ẹ hàn pé èèyàn gbọ́dọ̀ máa kọ́ ìmọ̀ ojú ọ̀nà, tó yẹ pé àwọn àgbà Ànábì sallallahu alaihi wasallam láyé, ìmọ̀ yìí, àwọn nǹkan tó kọ́ nípa ẹ̀, òun lè jẹ́ ká mọ ojú ọ̀nà tí Ànábì sallallahu alaihi wasallam tọ̀, òun lè jẹ́ ká mọ nǹkan tí Ànábì sallallahu alaihi wasallam ṣe. Ẹ imagine kí àkọọ́lẹ̀ Ànábì sallallahu alaihi wasallam máa sì náà tó ń pe àwọn ní Kùránì yún ní pé Kùránì nìkan làwọn gbàgbọ́, àwọn ọ̀gbà àwọn àkọọ́lẹ̀ àdìsí gbọ́. Ṣe ń pé lè léwu? Kí ni ìdí? Ẹ bèrè pé kí ni ìdí tó fi léwu? Ìdí tó fi léwu rèé, tó yẹ pé tó bá jẹ́ Kùránì nìkan ni, ẹ imagine pé wọn kàn kankan lẹ̀, wọn kọ àdìsí kankan lẹ̀, a ní gbogbo history Ànábì sàṣà, a ní síra ẹ̀, a ní ìwé ìtàn ẹ̀, a ní bó ṣe gbé ilé ayé ṣe, kó wá jẹ́ Kùránì nìkan la ní. Báwo la ṣe máa ṣàlẹ́ gbogbo nǹkan tó wà ní Kùránì? Kódà ní mọ bó ṣe ń kírun, ẹlòmíì máa kírun lẹ́ẹ̀mẹ́wàá, àmì ẹlòmíì máa kí irun lẹ́ẹ̀márùn-ún, ṣùgbọ́n rákà mélòó ló máa kí? Báwo ló ṣe máa kí? Tó bá ṣe mistake, kí ló máa fi tún ṣe? Tó bá ṣe kíní, kí ló máa fi ṣe? Tó pé kíní àkọọ́lẹ̀ tó kọ nígbà Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀mí mọ̀ pé divine guidance ni Ọlọ́run fẹ́ kọ́ kọ́lẹ̀ ni. Ọlọ́run ti kádà pé wọ́n máa kọ àdéhùn Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ lẹ̀ fún ìtọ́sọ́nà tiwa. Òun náà làwa fi ń jẹ, òun náà la fi ń mu, òun la fi ń wọṣọ, òun la fi ń jáde nínú ilé, àti mọ nǹkan tí Ànábì wí. Òun la fi ń wọlé padà, àti mọ nǹkan tí Ànábì wí. Òun la fi gun mọ́tò, àti mọ nǹkan tí Ànábì wí nígbà rẹ̀ gun mọ́tò. Òun la fi travel, àti mọ nǹkan tí Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ máa ń wí, àwọn àsìkà tó máa ń wí tó bá fẹ́ travel. Òun la máa fi ṣọ́ ara wa, àti mọ gbogbo nǹkan ààbò àti ìṣọ́ tí Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ fún wa. Tá a bá fẹ́ wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run bá, òun náà láti mọ̀. Tá a bá fẹ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run bá fún ìdáyà, bóyá a ní afẹ́fẹ́ yàwó ni, a ti mọ arákà mélòó tá a máa kí, a ti mọ nǹkan tá a máa wí. Allahumma inni astaghfiruka bi ilmika wastahdiruka, gbogbo kí nìyẹn àkọọ́lẹ̀ ló fà á. Tó bá ẹ̀yin máa jẹ́ kó o bá sí àkọọ́lẹ̀, ibo ni ìmọ̀ Quran máa ti wà? Ta ló máa bá wa ṣàlàyé Quran? Ta ló máa bá wa mọ̀ pé nǹkan tí Quran wí, nǹkan tí Quran wí rè? Kódà téèyàn bá ń kírun lọ́wọ́, kí ló ń já ìrun? Àti mọ̀. Kí èèyàn tó bá ṣe máa ṣàlàyé pé a ti mọ̀ kí ni gbogbo kí ni àkọọ́lẹ̀ ni. Ló fi hàn pé àwọn Kùránì yìí wọn ò rí ọ̀nà àbáyọ yọ fún àwọn tó jẹ́ pé Ọlọ́run tọ́ sọ́nà, because àwọn ti mọ̀ pé Kùránì nìkan la fẹ́ tẹ̀lé. Kùránì tẹ̀ fẹ́ tẹ̀lé yìí, ẹ́ àwọn ọkọ̀lẹ̀ náà ni nà wọ́n ṣe kọ àdìs lẹ̀, ọkọ̀ Kùránì náà lẹ̀ ni, àbí ṣé wọ́n kọ́lẹ̀ ni? Wọ́n kọ́lẹ̀ ni, wọ́n gẹ́dẹ̀, wọ́n dẹ̀ kọ́lẹ̀. Ó ṣe jẹ́ wọ́n ní ẹ̀yìn wọ́n ní sí Kùránì nìkan, àwa nímọ̀ sí ìmọ̀nì sí nǹkan tó kọ́lẹ̀ nípa Ànábì sọ̀rọ̀sọ̀rọ̀. Nígbà àwọn tó kọ Kùránì, àwọn náà ló kọ àwọn nǹkan tó nípa Ànábì sọ̀rọ̀sọ̀rọ̀. Kí ni ìyàtọ̀ méjèèjì? Ṣé wọ́n nípa àwọn tó kọ́lẹ̀ yẹn, ṣé wọ́n ń parọ́ mọ́ Ànábì sọ̀rọ̀sọ̀rọ̀? Wọn ò lè parọ́, because àwọn tó tẹ bá ní wọ́n parọ́ Kùránì yẹn kọ́. Ọlọ́run ò sọ Kùránì kalẹ̀ lódidi ní tíra form láyé tiwa, láyé àwọn Ànábì lọ́wọ́ lọ́sọ̀lọ́kalẹ̀. Nígbà tó kó sọ̀kalẹ̀ gan, kò sí pé wọ́n bẹ̀rẹ̀ sí àwọn tí ní musaf tá máa ń lò yìí. Ẹ wọ́n kọ́lẹ̀ nínú igi, wọ́n kọ́lẹ̀ kíní. Ẹnìkan ló wá, àwọn kan ló wá ṣe iṣẹ́ láti kó papọ̀, ló wá sọ di tírà kan tó ń jẹ́ Quran. Ẹ musaf tá máa ń dì mí ẹ ọlọ́sẹ̀. So wọ́n sọ fún wa pé tẹ́ ẹ bá táwọn tá a bá lè ní gbẹ̀gbọ́ sí àwọn tó kọ́lẹ̀ yẹn, àwọn náà ló kọ àdìsí, àwọn náà ló narrate àdìsí. So méjèèjì yìí la gbọ́dọ̀ nímọ̀ nípa ẹ̀ tá a bá fẹ́ ní spiritual growth. Ibi tí mo lọ ní direction, ojú ọ̀nà Ànábì sọ̀rọ̀ sára ní àmàgbà. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ṣé wá rí Ètò tó tẹ̀lé náà ni productivity àti practices. Tí wọ́n bá ti kọ́mọ̀ kan, tí wọ́n bá ti nímọ̀ kan, kó wá máa mú lò. Ìyẹn gangan ló ń sọ di ìmọ̀ pípé. Kéèyàn nímọ̀, ó dẹ̀ máa mú lò. Kí ni mo kọ́ lénìí? Kí ló yẹ kí n mú lò? Báwo ni màá ṣe mú lò? Òun náà ni kéèyàn wà productive nínú ìmọ̀ tí ó kọ́. Ibi tí mo ti wá lọ ní pé kí n tó débẹ̀ gan, ibi tí mo ti fẹ́ tí mo máa ń lọ ní pé ẹ̀yin ọmọ ìyá mi, ṣẹ́ rí, tí èèyàn bá fẹ́ ní ìmọ́lẹ̀ nínú ọkàn, tí èèyàn ò bá fẹ́ kí ìmọ́lẹ̀ kú, tí èèyàn bá dẹ̀ fẹ́ ní gbogbo nǹkan tí mo kà kalẹ̀ yẹn, focus, attention, direction àti productivity àti practices, ẹ ó túmọ̀ sí pé kéèyàn ní gbogbo àwọn kíní yìí. Téèyàn ò bá fẹ́ jẹ́ kí kíní yẹn sọnù gẹ́gẹ́ bí mùsùlùmí, o gbọ́dọ̀ sá fún àwọn nǹkan kọ̀ọ̀kan. O gbọ́dọ̀ sá fún àwọn nǹkan kọ̀ọ̀kan. O ò fẹ́ kí Ọlọ́run yọ ìmọ́lẹ̀ tó ti fi sí ọ lọ́kàn. O ò fẹ́ kó yọ. O máa sá fún àwọn nǹkan kan tí màá kà kalẹ̀ ńsìn. Kí ni àwọn nǹkan tó máa sá fún, ẹ̀yin ọmọ ìyá mi? Alákọ̀ọ́kọ́ ńbẹ̀, òun náà ni o máa sá fún kéèyàn máa báyàn jiyàn nínú ẹ̀sìn. Ẹ mọ̀ pé àwọn ìmọ̀ kan wà tó jẹ́ pé ìwọ fẹ́ focus, o fẹ́ ní ìmọ́lẹ̀, o fẹ́ ní kíni, o fẹ́ yọ òkùnkùn kúrò nínú ọkàn ẹ. O gbọ́dọ̀ sá fún pé excessive argument nínú ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kejì, o gbọ́dọ̀ sá fún nǹkan tá a mọ̀ sí controversy nínú ẹ̀sìn. Gbogbo nǹkan tó ń jẹ́ controversy nínú ẹ̀sìn, o ò fẹ́ bá wọn máa dáwọ́ lé, o ò fẹ́ busy time ara ẹ lórí ẹ̀. Ẹ máa sọ ìdí fún yín o, mo fẹ́ kà kalẹ̀ fún yín náà ni. So nǹkan tá a mọ̀ sí controversy nínú ẹ̀sìn, gbìyànjú, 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 má máa gbọ́ àwọn nǹkan tó jẹ́ controversy. Gbìyànjú bó agbára ẹ ṣe ká mọ́, má máa gbọ́ àwọn nǹkan tó jẹ́ pé bíi àríyànjiyàn nípa ẹ̀sìn, nípa kíní o, because stages ẹ ò tí débẹ̀, stages tá a wà ò tí débẹ̀. Tí òun bá lọ in the beginning stage, tó bá ti ń kọ́ mọ̀, tó ń kọ́ nípa ẹ̀sìn, tó bá lọ ṣèṣì jábọ́ sí láti máa wá argument, láti máa báyàn ṣe argument nípa ẹ̀sìn, àbí láti máa wọnú controversy issues jù, ẹni yẹn, ẹ máa realize pé ọkàn ìmọ́lẹ̀ ò ní sí ńbẹ̀. Èmi kọ́ mo wí eléyìí o, máa fún yín lẹ́rìí. Alákọ̀ọ́kọ́, ó náà ní pé Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sallallahu alaihi wasallam, kí tó lọ sọ́dọ̀ àwọn Ànábì sallallahu alaihi wasallam, ẹ jẹ́ á lọ sí nǹkan táwọn olùmọ̀ sọ. Ẹ jẹ́ á lọ sí nǹkan tí àwọn olùmọ̀ sọ. No, ẹ jẹ́ á wọnú tí Ànábì sallallahu alaihi wasallam sọ. Ànábì sallallahu alaihi wasallam ní àdìsí Abu Umama, òun ló gbà wá, radiyallahu anhu, kí ọ̀nà bá ṣe dáadáa fún. Ó ní Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé, ó ní Ànábì tó pé èdè ni mo fẹ́ fi sọ eléyìí náà ni pé tí èèyàn bá fẹ́ ní focus, tó bá fẹ́ ní attention, ó dẹ̀ fẹ́ gòkè nínú spirituality, ṣe ẹ mọ̀ pé gbogbo wa náà la fẹ́ máa ṣubú sáwọn pé kéèyàn máa jiyàn nípa ẹ̀sìn, ṣe gbogbo kíní ẹ̀, ṣùgbọ́n òdodo àti òtítọ́ ní ká má sọ̀rọ̀. Tí èèyàn bá fẹ́ ní focus spirituality nínú ẹ̀sìn, Ànábì sallallahu alaihi wasallam ní ma dalla qawmun ba'dal huda kanu alayhi illa utu jadala. Ẹgbẹ́ àdìsí dáadáa. Ànábì sallallahu alaihi wasallam ní ma dalla qawmun ba'dal huda kanu alayhi illa utu jadala. Ànábì sallallahu alaihi wasallam, kò sí àwọn èèyàn kan tó ti fi ojú ọ̀nà lẹ̀, ẹgbẹ́ dáadáa, tó ti sọnù, àwọn kan, kò sí àwọn kan tó jẹ́ pé wọ́n ti sọnù lójú ọ̀nà tó wà yẹn, wọ́n dẹ̀ sọnù lójú ọ̀nà yẹn, tó fà á kọjá ń pé wọ́n máa ń wà argumentative jù nínú ẹ̀sìn. Ẹgbẹ́ dáadáa, ẹ jẹ́ tún kí ni yẹn. Man dalla qawmun ba'dal huda. Ànábì sallallahu alaihi wasallam ní àwọn kan, kò sí nǹkan tó fà á tó fi kúrò lójú ọ̀nà Ọlọ́run bá wà, tó fi kúrò lójú ọ̀nà tó ṣe déédéé ojú ọ̀nà yẹn. Ànábì kò sí nǹkan tó fà á kọjá ń pé ba'dal huda, nígbà tí Ọlọ́run bá ti fi ìmọ̀nà mọ́ wọn, kanu alayhi Torí pé wọ́n máa ń wà pẹ̀lú illa utul jadala, àwọn tó jẹ́ pé wọ́n máa ń jiyàn gan nípa ẹ̀sìn wọn. Èèyàn rẹ́rìn pé beginners, èmi tí mo mọ̀ pé beginners mi, àbí mo wà ní intermediate, mo ò tí ì débi kankan nínú ẹ̀sìn, mo ò tí ì débi kankan nínú ìmọ̀, mo wá yọ jókòó sí àwọn tó ń bá àwọn jiyàn nípa ẹ̀sìn, bóyá wọ́n ní àríyànjiyàn kan nípa ọ̀rọ̀ kan, bó kíní yẹn ó wà dangerous. Òun ni Ànábì sọ, Ànábì ní mọ̀ọ́dọ́là qawmun ba'dal huda, kò sí nǹkan tó fà á táwọn tó jẹ́ kán wà lójú ọ̀nà fi kúrò lójú ọ̀nà tó wà yẹn, tọ́nà fi sọ wọ́n nù. Kanu alayhi, àwọn ò lè sọ yẹn nù, àwọn tó sọ àwọn nù, àwọn tó sọ wọn nù. Ànábì wá sí kí ni ìdí tó fi sọ nù? Kanu alayhi illa utu jadala, wọ́n máa ń ṣe àríyànjiyàn gan nínú ẹ̀sìn, yẹn pé wọ́n máa ájú jù nínú ẹ̀sìn. Wọ́n fà pé ẹlòmíì lè ní kò lè dúró síbi tó ti ń ṣe wáàsí gidi, kò lè dúró síbi tó ti ń sọ̀rọ̀ plain lecture, bóyá a fẹ́ kọ́ mọ̀ àlàlá, àbí wọ́n fẹ́ kọ́ mọ̀ ìrun kíkí, àbí wọ́n fẹ́ kọ́ mọ̀ tawhid àbí kọ̀ọ̀kan. Ẹlòmíì lè ní ara ò lè jókòó síbẹ̀ for like 20 minutes, ó máa fẹ́ kúrò ní. Kí ló fà á? Torí pé àwọn èèyàn, nǹkan tó ń wá òun náà ni nǹkan bí ìrírí ayé, nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé, àríyànjiyàn kan tó ń lọ níbì kan, tó lọ lára, ó fẹ́ mọ current affairs, àwọn nǹkan kan míì tó jẹ́ pé kò ní kankan bá ṣe pẹ̀lú affairs ara tiẹ̀ gan. Ànábì sọ̀rọ̀ sọ ni pé àwọn eléyìí ìmọ́lẹ̀ ò lè jókòó níbi jókòó dáadáa nínú ọkàn wọn. Why? Ànábì ní mọ̀ọ́dọ́là qawmun ba'dal huda. Kò sí nǹkan tó fà á tí àwọn kan fi sọnù lójú ọ̀nà tó wà yẹn. Kanu alayhi, tó yín pé illa utul jadal, wọ́n bízì ara wọn pẹ̀lú àríyànjiyàn nínú ẹ̀sìn Ọlọ́run bàbá. Ànábì sọ̀rọ̀ sílà kò wá dákẹ́ bẹ́ẹ̀. Ànábì wá ka àyà kan fáwọn sábẹ́ tó ń bá sọ̀rọ̀ yẹn láti yàn sọ wọ́n pé ẹ̀yin ẹ jẹ́ má bísí ara yín jù nínú pé ẹ fẹ́ máa bá yàn jiyàn nípa ẹ̀sìn. Ẹ̀kọ́ tẹ̀yìn máa bísí ni pé ẹ lọ máa lọ síbi ibi tó ti ń kọ́ àwọn kọ́ ẹ̀kọ́ nípa Islam, tó ń pé nǹkan púpọ̀ wà láti mọ̀ gan nípa ẹ̀sìn wa. So téèyàn bá ti lọ bísí yẹn, èèyàn máa wà stuck, especially ṣètò máa keep èèyàn busy sínú àwọn nǹkan yẹn, èèyàn wá nílé jókòó níbi tí àwọn èèyàn ti ń sọ̀rọ̀ ẹ̀sìn mọ́, téèyàn fi ń kọ́ mọ́ ẹ̀sìn, téèyàn fi ń lòkè nínú àwọn nǹkan nínú fíkì, bí sọ ẹ̀sìn kọjá gbogbo kìíní o, nínú fíkì, nínú tawhid, nínú gbogbo àwọn kìíní yẹn. So tóyìn èèyàn ti wò pé ah, kí ni mo fẹ́ jókòó síbí fún, jíjẹ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀, things tó àwọn nǹkan tó ń go ahead ní ilé ayé, téèyàn bá ti just stuck síbẹ̀, ṣètò máa mú busy níbẹ̀. Ànábì sọ̀rọ̀ sọ́nà wá ka àyà yìí fáwọn sàábé. Ànábì sọ̀rọ̀ sọ́nà ní nínú àyà yìí, ó wà ní Quran for chapter 43 verse 58, chapter 43 verse 58. Ànábì sọ̀rọ̀ sọ́nà wá ka àyà ọlọ́ba ọlá àti ọlọ́ba ní ma darabu laka illa jadalan bal hum qawmun khasimun. Nínú àyà yìí, ọlọ́ba ní pé man darabuka laka illa jadala, ìwọ Ànábì, wọ́n mú àpèjúwe kan wá fún ẹ kókó kọ́kọ́ fi bá ẹ jiyàn ni. Ìyẹn pé àwọn tí Ọlọ́run ròyìn bíi pé wọ́n máa ń mú àwọn nǹkan kan wá bí àwọn examples, àwọn controversy issues, wọ́n máa mú jáde. Ẹ Ọlọ́run recognize wọn ní Kùránì wọn láti ìpín pé wọ́n kàn fẹ́ jiyàn nípa ẹ̀. Èèyàn ń jiyàn nípa kò dá ẹgbẹ́ dáadáa, kò dá kí mùsùlùmí gidi, mùsùlùmí tó jẹ́ pé ó fẹ́ grow spiritually, àsọ̀rọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ẹ̀sìn, àwọn tó ń ṣiṣẹ́ ẹ̀sìn, iṣẹ́ tí wọ́n ní ààyè kan ni láti máa kọ àwọn ìbàjẹ́ ara sọ. Normal Muslims tó ń lọ bíza ara ẹ̀ níbi tó ti ran ibi tó yẹ kó jókòó sí ló ń jókòó síbẹ̀. Ànábì sọ̀rọ̀ sára ní káyọ̀ ọlọ́ba, ó ní ọlọ́ba Allah ní mọ́ńdọ̀ bò ẹ mọ̀ ká ànábì ẹ pay attention. Ànábì kọ́kọ́ ti ní, ànábì kọ́kọ́ ti gbé àdìs tiẹ̀ wá kó tó káyà ọlọ́ba. Kí ni àdìs ànábì sọ̀rọ̀ sára? Ànábì ní mọ̀ọ́dọ́là qawmun ba'dal huda, kò jẹ́ kò sí nǹkan kan tó fa ìdí tí àwọn kan fi sọnù lójú ọ̀nà Ọlọ́run bá kánú alayhi illa utu jadala, tó yẹ pé wọ́n máa ń tẹ́wọ́ bọ́ ń pé kí àwọn jẹ́ máa jiyàn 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 ọ̀ràn jíjà. Ànábì àdìs ànábì nìyẹn. Ọmọ wo nǹkan tọ́nà bá wa sọ, Ọlọ́run ànábì wa káyà yìí fún wọn pé mọ́ńdọ̀ bó o làkà, kò sí nǹkan kan náà tó mú wọn máa mú àwọn nǹkan kan tó ń fi ń jiyàn pẹ̀lú ànábì wa, wọ́n mú wọn máa mú àwọn controversy issues wá. Ló máa pé ìnílé ní kí àwọn àáfàá kí wọ́n jọ àwọn olùmọ̀ nígbà àwọn tó ń ṣe dáwà, Especially tó ń ṣe dáwà, tó máa ń mú àwọn controversy issues wáyé, kí wọ́n jọ kí nìyẹn ó risky gan. Tó yẹ pé tí ẹ bá bẹ́ẹ̀ ṣe ń mú, bẹ́ẹ̀ ṣe ń da àwọn controversy issues yẹn wá sórí media, ẹlòmíì lè ní kó mọ nípa Islam. Ẹ gbọ́ dáadáa, ẹlòmíì lè ní kó mọ nǹkan kan lọ títí nípa Islam. Controversy issue tẹ́yìn ń dà sórí media yẹn, ẹ mọ level oníkálukú. Ló fi fà pé a máa ń try láti rọ́dù controversy yẹn padà. Ẹ get, gbogbo nǹkan tó ń mú wá sórí media yẹn, a máa ń try láti cut ẹ̀ off pé tó ń pè ẹlòmíì lè ní ẹ mọ level wọn. Àwọn àfáà mi ò gbọ́n, I'm sorry to say it, some àwọn àfáà mi ò gbọ́n láti mọ̀ pé ẹ sí ní class, ẹ sí ní yunifásitì kan àbí ní mọ̀júmọ́ kan àbí class kan tẹ́ fi ń kọ́ àwọn èèyàn títí mọ grade oníkálukú, tẹ́ ti mọ level oníkálukú, ẹ sí níbẹ̀. Ibi tí mo ti nígbà àwọn àfáà mi ò gbọ́n ni pé ẹ máa mú àwọn controversy issues, ẹ máa dà sórí media pẹ̀lú tó ṣe bẹ̀rẹ̀ nípa mímọ̀ nípa Islam o, ìtú tó yẹ pé wọn ti kọ́ mọ̀ nípa Islam o, pẹ̀lú ìtọ́jú tó ṣe wò pé ṣé kí n di mùsùlùmí ṣá àbí kí n má di pé ẹ̀yin wá da controversy issue lẹ̀, ẹ mọ̀ pé fi kó bá wọn ni, ẹ fi kó bá wọn ni, ẹ ń fún èèyàn pé àwọn controversy issue tẹ̀ ń dá lẹ̀ sórí media yẹn, they are not for beginners, they are for like àwọn tó jẹ́ pé tó wà advance nínú ẹ̀sìn. Ẹ̀yin ò dẹ̀ ní ẹ̀ ní ìtìjú kan, ẹ̀ ní ìtìjú kan, ìtìjú wo lẹ ní tẹ́ máa sọ nípa eléyìí, Aisha ṣe bákan, ọ̀nà bíi fẹ́ẹ́lì nígbà kan, Jésù ò padà, gbogbo àwọn kìíní yẹn, they are not for the generalizing kìíní tó yẹn pé àwọn nǹkan tó bá ti ní bíi controversy nínú ẹ̀, ó ní àyè tó ti ń sọ. Ẹ̀yin àfà, ó ní àyè tó ti ń sọ. Ẹ kàn má máa jù sórí media. Tó yẹ bá ti jù sórí media, ètò òun ṣe mùsùlùmí kan máa gbọ́, ètò jẹ́ mùsùlùmí náà máa gbọ́, ẹ ètò ìmọ̀ni ò tí gòkè náà máa gbọ́, ètò ní kò ní yé pé ah, ó ṣe wá rí báyìí, òun náà máa gbọ́. Ó fi hàn pé ẹ jẹ́ àṣẹ wá sí, ẹ jẹ́ dá lọ́wọ́ nǹkan tó máa ta máa kọ́ àwọn èèyàn nínú ẹ̀sìn tó ò ní fa controversy lọ títí bẹ́ẹ̀ yẹn. Tó yẹ pé media tẹ rí yìí, oríṣiríṣi oníkálukú ló wá sórí media wá kọ́ ẹ̀kọ́ wá láti wá wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹlòmíín wá láti wá kọ́ ẹ̀kọ́, but controversy ló máa kọ́kọ́ bá ń bẹ̀. Ẹ̀ tí kọ́ ní tawhid, ẹ̀ tí kọ́ ní tawhid débi kankan, ẹ̀ tí kọ́ ní abatasa, ẹ̀ tí kọ́ ìkó tí mọ̀ yẹn. Wọ́n tó wọ́n máa kọ́kọ́ mọ̀ nínú pa Islam ní controversy sẹ́yìn ń dà kalẹ̀. Ó ní ibi tó ti ń da controversy lẹ̀, àárín àwọn olùmọ̀ ló ti ń dá kalẹ̀ náà. Àárín àwọn olùmọ̀ lẹ́ẹ̀kẹ́ tí máa ṣe ní mọ̀nàkọ́ṣà. Kò ń ṣe lórí media báyìí. Tó ń pè the more controversy ẹ bá sọ̀rọ̀ sórí media yẹn, ẹ fi ń kó bá ìmọ̀nà àwọn èèyàn, because àwọn míì wà tó jẹ́ pé ìyẹn náà máa tẹ̀lé. Ṣètọ́n náà lè wá keep wọn busy láti wọn pé ta ló win, àìyẹ lọ wo bí, ah, ẹlẹ́yìn náà ti jó padà. Ẹlòmíì ò dẹ̀ kírun lé, ẹlòmíì ò wọ jáde, ẹlòmíì controversy yẹn ló máa máa rán. Ṣe àfa, ẹ̀yin àfa wa, nǹkan tẹ́yìn fi ń kó bá àwọn èèyàn nìyẹn. Ló fi máa ń pé afẹ́bẹ̀ yìí pé ẹ yé da controversy lórí mi, especially tẹ́ bá fẹ́ mú àwọn controversy issues yẹn wá, ẹ mú wá ní ibi ìmọ̀júmọ́ àbí ní àwùjọ olùmọ̀. Bẹ́ẹ̀ pé ẹ ti mọ àwọn tẹ́ ń bá sọ̀rọ̀, ẹ ti mọ grade wọn, ẹ ti mọ level wọn, ẹ ti mọ spirituality state wọn. Èèyàn ń tún àwọn èèyàn ṣe pẹ̀lú ẹ̀kọ́ ni, èèyàn ń tún àwọn èèyàn ṣe pẹ̀lú controversy, because controversy tẹ̀ dálẹ̀ yẹn kò ní kankan tó lè ṣe sí ní orí mọ́nì mọ́. Kò ní pé kí mọ́nì wọn gòkè sí, kò ní kí mọ́nì wọn ṣe àbí kí mọ́nì wọn tún yòrò sí láti fi pé ṣètò máa wá jẹ́ kí wọ́n á busy time wọn pẹ̀lú pé eléyìí ló win, ẹ jẹ́ wọn bí lè máa ṣe fún padà. Gbogbo kí nìyẹn, Ànábì sọ̀rọ̀ ní òun ò fẹ́ nínú ẹ̀sìn. Òdodo ọ̀rọ̀ ni, wàláhì, Ànábì ní òun ò fẹ́ nínú ẹ̀sìn. Ànábì ní òun ò fẹ́ nínú ẹ̀sìn. So ẹ̀yin náà dẹ̀ ń ju controversy lẹ̀, ẹ̀yin náà ẹ reduce ẹ̀. Ànábì sọ̀rọ̀ wá káyà yìí pé ma darabuhu laka illa jadalan bal hum qawmun khasirun. Ànábì ní pé kò sí ìdí kan fi ń bá ẹ jiyàn, tó fi mú nǹkan tó bá sí wa, tó fi mú àwọn nǹkan ìrújú bí àpẹẹrẹ àpèjúwe wá fún ẹ kọjá pé wọ́n fẹ́ bá ẹ jiyàn lórí ẹ̀ ni. Tó yẹ àfẹ́ mi lè ní máa kọjú controversy pé ó ti mọ̀ pé àwọn kan fẹ́ máa bá òun jiyàn lórí nǹkan tó sọ yẹn. Ẹlòmíì nífẹ̀ẹ́ láti máa mú nǹkan tuntun, ó lè mú nǹkan tuntun wá, àpò má mú wá sí orí media, má mú wá sí, because àwọn èèyàn tí yẹ̀ wò, àwọn olùmọ̀ tí yẹ̀ wò, ó gbọ́dọ̀ jókòó sí àwọn ibi àwọn olùmọ̀ láfi ní mọ̀júmọ́ àwọn ulama ó wà, mọ̀júmọ́ àwọn àyè tó ti ń ṣe fátọ́ wà, àyè táwọn àáfàá ńláńláńlá máa ti gbá wọn pàdé ní àgbáńlá ayé wà, tó máa fi sọ nǹkan tó máa jáde níta. Pé wọ́n sì ojókòó sórí media wò bá anybody ṣe mọ̀nà kọ́ṣà wò, O ò bá anybody ẹ yẹ̀ wò, ẹ pé márùn-ún mẹ́wàá kẹ́ tó yẹ̀ wò kọ̀ jù sórí media bẹ́ẹ̀. Àwọn èèyàn tó gbọ́n yẹn náà máa fẹ́ counter ẹ̀. So bí ìwọ ṣe ń ju yẹn náà yẹn fẹ́ counter ẹ̀, àwọn èèyàn tó wàá mọ̀ kankan nínú Islam, mùsùlùmí tó ti kọ́ mọ̀ débi kan, àwọn máa follow yín, ẹ máa busy wọn lórí ọ̀nà yẹn lónìí pé ọmọ ó máa grow hatred sínú ọkàn wọn, ọmọ ní hatred fún apá kan, apá ẹ̀mí ọmọ ní kíní fún un. So máa wá fẹ́ kí apá ẹ̀ bí apá ilé máa ṣe na apá ilé mọ́lẹ̀, bí apá ilé á ṣe na apá ilé mọ́lẹ̀, àwọn èèyàn wá busy life wọn pẹ̀lú ilé. Ṣètàn dẹ̀ ló ń fà á. Ṣètàn dẹ̀ ní pé ìwọ náà bá ẹ máa mú ẹ máa jó, ẹ máa dẹnà gèdè àwọn ẹrú ẹ lójú ọ̀nà sùwọ́tọ̀ mùsùlùmí tó wà yẹn, máa jẹ́ kí ẹsẹ̀ wọn máa rìn ẹ̀ number one, ẹ máa dá wọn kúrò lójú ọ̀nà rẹ̀. So nínú àwọn ètò ṣètàn òun náà ni pé kó mú àwọn èèyàn busy pẹ̀lú controversy issue. So wọ ìyá mi tó ń gbọ́ mi, ẹ̀yin jọ̀mọ́ mùsùlùmí tẹ́ ń gbọ́ mi, má jẹ́ kí time yẹn wà much busier nínú controversy issue. Ibi tó bá ti ń rí ibi tó ti ń kọ̀rọ̀ controversy, tó bá ti mọ̀ pé level tí o ti gbé wọ láì tètè yàgò ń bẹ̀ o, má dúró síbẹ̀, kódà má jókòó níbẹ̀, torí spirituality ẹ̀. Spirituality ẹ̀ ò tí ì débi kankan, òun ló ń jókòó sáwọn kìíní. Ànábì wa káyà yẹn pé mọ̀ darabuhu laka illa jadala bal humul qawmu khasimin. Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn náà wá ní pé bal, ìwà ànábì máa dá wọn lóhùn, bal ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o, hum qawmun khasimun. Àwọn tó bá ti ń ṣe léyìí, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ kódà máa bá àwọn jiyàn ni. Ọlọ́run ní they are the quarrelsome people. Ọlọ́run yẹpẹrẹ wọn. Kí ni ibi tọ́nà yẹn? Ọlọ́run ní pé àwọn tó jẹ́ pé wọ́n máa ń mú àwọn controversy wáyé láti kàn máa fi jiyàn. Ọlọ́run ní báàlì wọn níbi máa dà wọn, hum qawmun khasimun. Ọ̀n nífẹ̀ẹ́ yín o, ọ̀n nífẹ̀ẹ́ yín. Ẹlòmíín lè wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n support ilé Aisha pé ilé gbogbo kí ni ò dá nínú Islam. Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ní qawmun khasimun. Ọlọ́run ní qawmun sọ ìjọ kan ni wọ́n, ìjọ àwọn àríyànjiyàn ni wọ́n, ìjọ àwọn tó jẹ́ pé oníjọ̀gbọ̀n ni wọ́n, Ọlọ́run pọ̀ ní oníjọ̀gbọ̀n, oníjọ̀gbọ̀n ìjọ ni wọ́n. So ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ jẹ́ á fi àwọn ibi tí ó yẹ ká filẹ̀ gẹ́gẹ́ bí àwọn akẹ́kọ̀ọ́. Àwọn akẹ́kọ̀ọ́ ni wá, àwọn ò tí ì dé àwọn àyè, ẹ fi àwọn àyè yẹn fún àwọn olùlàmọ́. Ẹ rò pé kò yẹ kó máa juwọ́ kíní sórí media fún yín. Bí wọ́n ṣe ń ju sórí media yẹn, wọ́n fi ń paint Islam ni, kò ń ṣọ̀nà, kò sọ́nà bẹ́ẹ̀. Ẹ lọ wọn ní àdìs Ànábì sallallahu alaihi wasallam. Ànábì sallallahu alaihi wasallam ní òun ṣe ìlérí fún ẹni tó jẹ́ pé ó lè fi àríyànjiyàn kalẹ̀, ní pé argument, tó lè fi argument kalẹ̀. Ó ní Ànábì sallallahu alaihi wasallam ní pé Ọlọ́run máa fún ní àìjọ náà wọ̀. Nínú àdìsẹ́ ẹ̀já ká àdìsẹ́ Abu Umama náà ló pa ọ́ díẹ̀ lẹ́nu. Ó ní Ànábì sallallahu alaihi wasallam ní anna zahimun bibaitin fi rabadi jannati liman taraka miraha wa in kana muhiqqan. Ànábì ní èmi Ànábì sallallahu alaihi wasallam, mo guarantee, mo promise, túmọ̀ ẹ̀ dé pé mo guarantee zahimun bibaiti, nínú ọgbà ìjọ náà, mo guarantee ibì kan nínú ọgbà ìjọ náà, liman, fún ta ni o, taraka al-mira'a wa in kana muhiqqan, fún ẹni tó jẹ́ pé ó fi àríyànjiyàn kalẹ̀, ó fi argumentative argument kalẹ̀, ó fi controversy kalẹ̀, ó fi nǹkan tó jẹ́ pé wọ́n fi ń bá wọn jiyàn, ó fi kalẹ̀, wọn ò yàgò sí, ó fi kalẹ̀. Kódà tó bá ń gbé wá fún wọn gan báyàn jiyàn bẹ́ẹ̀. Ànábì sàlẹ̀ pé èmi Ànábì sàlẹ̀ mo ṣe ìlérí fún pé ọgbà kan nínú ìjọ náà ó máa jẹ́ tiẹ̀, ọgbà kan nínú ìjọ yẹn pé bí Ànábì sàlẹ̀ ṣe ń gbé àwọn kìnìún wa. Ìyẹn ní kọ́kọ́, ìyẹn ní kọ́kọ́. Àwọn sálàfù sọ̀lẹ̀yìn, àwọn olùmọ̀ tó ti kọjá, àwọn ẹni rere tó ti kọjá, wọ́n dúró ṣinṣin lórí pé ẹ̀sìn Islam yìí kò fi bẹ́ẹ̀ gbàyè gbà pé kí nǹkan máa ṣe àríyànjiyàn, too much of debate, munaqasha, àwọn kìnìún ẹ̀sìn Islam ò fàyè gbà, torí pé àwọn olùmọ̀ yẹn ní pé ó máa ń build the doubt, òye òye sínú agbáyé àwọn èèyàn, ó dẹ̀ máa ń build the hatred, kí wọ́n kórìíra àwọn apá kan nínú àwọn èèyàn, ó dẹ̀ máa ń jẹ́ kí ìmọ́lẹ̀ nǹkan tá a mọ̀ sí spirituality, ó máa ń jẹ́ kó parun. Kí ni ẹ̀rí wa? Malik ibn Anas radiyallahu anhu, kí Ọlọ́run bá a yọ́nú sí wọn, òun náà ní pé òun gbà wá pé ó ní mìíràn òun àjìdálù fi ilmi Yazhabu binuri ilmi min qalbi rajulin. Anas ibn Malik ibn Anas ó ní, àmì Anas ibn Malik ó ní, tí wọ́n bá ti ń jiyàn nínú ẹ̀sìn tá a wà yìí, tí wọ́n bá ti ń jiyàn pẹ̀lú àwọn ìmọ̀ sacred knowledge, sacred knowledge àwọn ibìkan tá àwọn agbọ̀n ti dé, pé àwọn knowledge tó jẹ́ pé ó ga, it is beyond our boundary. Tí wọ́n bá ti ń jiyàn lórí ẹ̀, Anas ibn Malik ní pé Ọlọ́run máa ń gba ìmọ́lẹ̀ nínú ọkàn àwọn èèyàn. Ọlọ́run á gba ìmọ́lẹ̀ nínú ọkàn àwọn tó ń jiyàn nípa ẹ̀sìn Islam ló nípa ìmọ̀ àwọn ìmọ̀ kọ̀ọ̀kan. Ọlọ́run á yọ ìmọ́lẹ̀ kúrò nínú ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ á máa fi ọkàn ẹni náà lẹ̀. Kí ni ìdí? Òun náà ní pé ṣe rí ìyẹn nìkan kọ́. Ó tún tẹ̀síwájú, ó ní pé mìíràn ò fi ilmi, èèyàn tó bá jẹ́ pé ó ń pọ̀ tiẹ̀ ní controversy, yẹn pé kó ṣà máa jiyàn, kó máa da controversy lẹ̀. Fi ilmi yuqassi qalba wa yu'athiru dọ́gìnà. Ó ní ó máa ń jẹ́ kí ọkàn tárí yìí, ó máa ń jẹ́ kó le. Tí wọ́n bá ti ń wà mọ́ controversy gan, tó jẹ́ pé àríyànjiyàn kó máa da àwọn kan tuntun tuntun lẹ̀ sínú media, àbí kó jẹ́ pé nǹkan tóun máa ń tẹ̀lé, bóyá bí àwa followers ǹsìn, nǹkan tá a máa ń gbọ́ lójoojúmọ́, òun náà ní nípa ibi tó ti ń jiyàn nípa ẹ̀sìn, tó ti ń jiyàn nípa ẹ̀sìn, eléyìí dá, eléyìí dá. Tí wọ́n bá ti ń jókòó síbẹ̀ lójoojúmọ́, Anas ibn Malik ní pé ó máa ń jẹ́ kí ọkàn èèyàn le. Ìyẹn nìkan kọ́, ó dẹ̀ tún máa jẹ́ kí ìkórìíra àwọn ọmọ èèyàn máa wà nínú ẹ̀mí ẹ̀. Ìkórìíra òdodo ní ká má sọ, ìkórìíra àwọn ọmọ èèyàn, àwọn ẹ̀dá Ọlọ́run bá máa wà nínú ẹ̀mí èèyàn. Àdá àkọ́kọ́ náà ni pé ó tún máa ń gba ìmọ́lẹ̀ Ọlọ́run bá kúrò nínú ọkàn, ó máa ń yọ. Kí ni Àṣàfì, Imam Shafi, kí lòun sọ? Imam Shafi ọdẹ aláàánú ààrọ Imamullah, kí Ọlọ́run bá yọ́nú sí. Ó ní, òun náà sọ tiẹ̀, ó ní mìíràn òfin ilmi tó yẹ pé tí èèyàn bá fẹ́ gòkè nínú ìmọ̀ ẹ̀sìn, kó jẹ́ kí ìmọ́lẹ̀ wà ní ọkàn èèyàn, gbọ́dọ̀ yàgò fún àwọn nǹkan tí mò ń ká yìí o. Imam Shafi ní mìíràn òfin ilmi yuqassi qalba wa yuwarisu dọ́gì ìyìnà. Kọ̀ọ̀kan náà ni Imam Shafi sọ. Imam Shafi ní pé èèyàn tó bá ti ń jiyàn nípa àwọn ìmọ̀ kọ̀ọ̀kan nínú ẹ̀sìn, ìmọ̀ tí ó wà special sacred knowledge nínú ẹ̀sìn, ẹ̀mọ̀ kan ti kọ́mọ̀ lórí mídíà lẹ́yìn nílẹ̀ Yorùbá, oríṣiríṣi àwọn nǹkan kan tuntun làwọn èèyàn ń gbé wá láti pé àwọn èèyàn á fi keep àwọn busy lórí ẹ̀, wọn ò ní wá ní mọ ìmọ̀ ẹ̀sìn gangan mọ́, wọn ò ní busy àwọn lórí mọ́ láti kọ́ ìmọ̀ ẹ̀sìn. Ọ̀pọ̀ ẹlòmíì adélé ni máa ní Ànábì Ìsá ò ní padà wá mọ́, ẹlòmíì adélé ni eléyìí ò rí bẹ́ẹ̀, ẹ lè kúnlẹ̀, ẹ lè ṣe kíní, gbogbo kíní ẹ̀ ọ̀run kéèyàn ṣáà máa jiyàn, eléyìí ké kíní, eléyìí ṣe kíní, gbogbo kíní ẹ̀. Imam Shafi ní pé tí wọ́n bá ti ń jiyàn lórí sacred knowledge, Imam Shafi ní pé because kọ́lì ọkàn yẹn á le, ó máa ń fa kí ọkàn yẹn le. Tọkàn yẹn bá ti le kọ́, wàyò wá rẹ́sùlẹ̀ dọ̀gì ìyìnà, ó máa ń jẹ́ kéèyàn kórìíra àwọn èèyàn, ó máa ń tayà àwọn èèyàn, máa tayà, máa kórìíra. Kí ni ìpínlẹ̀ Islam dẹ̀? Ìpínlẹ̀ yẹn pé kéèyàn nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀ gẹ́gẹ́ bó ṣe nífẹ̀ẹ́ ara ẹ̀. Ẹ̀gẹ́ ti ìpínlẹ̀ èèyàn kọlu gbogbo kíní ẹ̀. Ìyẹn ní kọ́kọ́, ìyẹn ní kọ́kọ́. Ẹnìkan tá a mọ̀ sí Maruf, ọ̀kan náà wọ́n olùmọ̀ rahimahullah, ó ní iza arada Allaha bi abdi khayran fati Allahu alayhi baba amal wa aghlaqa anhu baba jadali. So òun ní tí ọ̀nà bá fẹ́ dáadáa fún ẹrú kan, ẹgbọ́n kan tí olùmọ̀ yìí sọ, Al-Kaki Maruf, ó ní iza arada Allahu, tí Ọlọ́run bá wà tó bá gbèrò bí abdi khayran, tó bá gbèrò dáadáa kan fún ẹrú ẹ̀ kan, fati Allahu alayhi baba amal, Ọlọ́run máa ṣílẹ̀kùn iṣẹ́ ṣíṣe, àmì iṣẹ́ rere ṣíṣe fún ẹ pé ó máa mú àwọn iṣẹ́, ó máa ṣe àwọn iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú Islam. Ṣé lè yé? Ó máa ṣe àwọn iṣẹ́ oríire kan nínú Islam. Tí Ọlọ́run bá gbèrò dáadáa fún ẹrú kan, Ọlọ́run máa ṣílẹ̀kùn ẹ pé òun kan ní nímọ̀, ó máa practice ìmọ̀ tó ń lò tó níyẹn.
Ó máa ṣiṣẹ́ tọ ìmọ̀ tó ní, ó máa ṣiṣẹ́ tọ ìmọ̀ tó ní. Ọlọ́run ìtumọ̀ ẹni pé Ọlọ́run fẹ́ dáadáa fún ni. Òun náà lè máa rí ibi tó ń ṣe tó ṣe tó sí wọn ọmọ ìyá èèyàn lọ́wọ́, máa bá níbi dáwà, máa bá níbi tó ṣe polówó Islam, polongo Islam, máa ràn èèyàn lọ́wọ́, charity, máa ṣe gbogbo kíní, máa ran ẹbí lọ́wọ́. Ẹ máa bá ń bẹ, Ọlọ́run máa ṣílẹ̀kùn yẹn fún iṣẹ́ ẹ̀sìn ṣe. Ìyẹn ní kọ́kọ́ olùmọ̀ wá ní wà àgìlákọ̀ á ní olùbáàbà jẹ́dàlì. Ọlọ́run máa ti ilẹ̀kùn kó máa ṣàríyànjiyàn nínú ẹ̀sìn fún. Òun ò ní wà níbi tó ti ń jiyàn. Kódà kò ní jókòó níbi tó ti ń sọ̀rọ̀ controversy. Àwọn lásán, àwọn tó náà bá Allah subhanahu wa ta'ala nífẹ̀ẹ́ sí ni o. Ẹ gbọ́ dáadáa. Because ẹlò ń bọ̀ o. Náà bí a ṣe ń sọ, olùmọ̀ yẹn wá ní pé tọ́nà bá ti ṣílẹ̀kùn iṣẹ́ ṣíṣe fún, Ọlọ́run máa wá tilẹ̀ wà àgìlákọ̀ á ní ọbàbà jádàlì. Kò ní máa wà níbi tó ti ń sọ̀rọ̀ controversy, kò ní máa wà níbi tó ti ń ṣàríyànjiyàn ẹ̀sìn, kò ní máa wà níbi tó ti ń sọ̀rọ̀ àríyànjiyàn ẹ̀sìn. Lẹ́yìn ó ti máa wọn èèyàn lára. Kódà èèyàn tó Islam ò tí ì débi kankan, ibẹ̀ yẹn gangan ló máa target. Ibi tó ti máa sọ ṣàríyànjiyàn ẹ̀sìn, ibẹ̀ yẹn gangan ni target tiẹ̀. Ànábì astafa, olùmọ̀ yìí wá ní wàá ìzà ọ̀dà bíi abdi sharran, ẹni tọ́nà bá wá fẹ́ aburú fún ọ, ẹni tí Olúwa máa fẹ́ aburú fún ọ, ẹ máa gbọ́ nǹkan tọ́nà máa ṣe fẹ́ ẹni tọ́nà ń fẹ́ aburú fún. Ó ní bí abdi sharran aglaqa alayhi baba amal, Ọlọ́run máa tilẹ̀kùn iṣẹ́ ṣíṣe fún. Ọlọ́run máa ṣílẹ̀, kò ní lè máa ṣe àwọn iṣẹ́ ìmọ̀ nìkan lòun kàn máa ní, kò ní máa ṣiṣẹ́ tọ ìmọ̀ tó níyẹn, kò ní máa ṣiṣẹ́ tọ àwọn ìmọ̀ tí ó níyẹn, ẹni tó náà bá fẹ́ aburú fún. Olùmọ̀ẹ́ wa ní pé wà fataha alayhi baba jadala, Ọlọ́run máa ṣílẹ̀kùn àríyànjiyàn lẹ́ẹ̀kalẹ̀ fún. Allahu akbar. Ọlọ́run máa jẹ́ kó máa jókòó níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ controversy, ibi táwọn èèyàn ti ń jiyàn nípa ẹ̀sìn. Ẹ gbọ́ dáadáa, ẹrú yìí, ẹrú Ọlọ́run bá yìí, olùmọ̀ yìí ní tí Ọlọ́run bá fẹ́ aburú fún ẹ̀dá kan, ẹ̀wọ̀n kan tọ́lọ́run máa ń ṣe fún ẹ̀dá yìí, tọ́lọ́run bá ronú aburú fún ẹ̀dá yìí, alákọ̀ọ́kọ́ nǹkan tọ́lọ́run máa ń ṣe fún ni pé àgìlákọ̀ àléyìí báàbà àmọ̀lì, Ọlọ́run máa tilẹ̀kùn iṣẹ́ rẹ̀ fún, kò ní máa ṣiṣẹ́ rẹ̀, kò ní máa ṣe ìtọrẹ àánú, kò ní máa ka Quran, kò ní máa kírun lọ títí bẹ́ẹ̀ yẹn, kò ní máa ṣe, Ọlọ́run á tilẹ̀kùn yẹn zèé. Ìyẹn ní kọ́kọ́. Ó wá ní wà fataha alayhi baba jadala, ó máa busy time ara ẹ̀ láti máa ṣe pé ta ló máa wí lẹ́ni, èwo ló máa yọrí lẹ́ni, ẹ jẹ́ ń gbọ́ eléyìí. Wàhálà ó dẹ̀ ti pọ̀ lórí mídíà bẹ́ẹ̀ yẹn, ó ti pọ̀ lórí mídíà. Ẹ̀rù míì ẹ máa pé nígbà mi tá a bá post àwọn videos kan, a máa ti rí comment lọ níbi táwọn èèyàn ti ń bá wọn jiyàn ó pé kí ni ìdí táwọn èèyàn fi ń jiyàn yìí? Ẹ bára yín pàdé, ẹ kàn ń jiyàn, ń jiyàn, ń jiyàn lórí kí ni, for what purpose? So Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run máa ṣílẹ̀kùn pé kọ́kọ́ máa jiyàn lọ. Wọ́n pé àwọn reply wọn tó bá ti ń jiyàn, ẹ̀ lè máa pé ká máa reply àbí ká máa dá ìsọ̀rọ̀ padà àbí ká máa bá yàn jiyàn, because kò sí nínú ẹnu ọjọ́ náà Ànábì sallallahu alaihi wasallam lọ títí bẹ́ẹ̀. Ẹ get? But nígbà míì ó lè wà necessity fún àwọn kan, kò ń ṣe gbogbo wa láti máa correct àwọn controversy, kò ń ṣe fún gbogbo wa o, fún àwọn kan tí àwọn gbéra dìde pé àwọn fẹ́ máa kọ ìbàjẹ́, ó lè wà necessity fún wọn láti fi lè tọ́ ẹ̀sìn Ọlọ́run bá ṣe, láti fi lè yọ ìrójú fún àwọn kan. But àwa tó yẹ pé akẹ́kọ̀ọ́ ni wá, táwọn náà bá ti lọ bíza wa, à ní focus lórí ẹ̀kọ́ tọ́nà bá fẹ́ kí a mọ̀ nípa Islam. Ló fi hàn pé púpọ̀ wọn tó bá ti ń ṣàríyànjiyàn yẹn, àwọn mùsùlùmí tó bá ti wà níbi tó ti ń ṣàríyànjiyàn, púpọ̀ wọn ò nímọ̀. A lot of them ò nímọ̀. Nǹkan táwọn tó ń ju controversy yẹn bá sọ yẹn nìkan ní ìmọ̀ tó máa ní. Ó máa kéré làákàyè wọn, ó máa kéré ìsapá wọn, because Ọlọ́run máa yọ ìmọ́lẹ̀. Ìyẹn nìkan kọ́, ẹ jẹ́ lọ sí olùmọ̀ ẹ̀mí, ẹ gbọ́ nǹkan tí olùmọ̀ ẹ̀mí sọ. Olùmọ̀ yìí orúkọ ẹ̀ ní Jafar ibn Muhammad, àbíká ní Muhammad ibn Jafar, mo rántí orúkọ ẹ̀ mọ́ dáadáa, bóyá Muhammad ibn Jafar àbí Jafar ibn Muhammad. Ẹ gbọ́ nǹkan tó ń náà sọ, rahimahullah, kan nínú àwọn sálàfù salihin. Òun ní iyyakum, ó ní iyyakum wa khusumati fi din fa innaha tushghilu qalba wa turithu an-nifaq.
Ṣe ti gbọ́ yíyẹ dáadáa? Ó ní iyyakum, ó dọwọ́ yín o, iyyakum, ó dọwọ́ yín o, wa khusumati fi dín, láti máa jiyàn nípa ẹ̀sìn. Muhammad ibn Jafar ó ní ó dọwọ́ yín o, iyyakum wa khusumati fi dín, ó dọwọ́ yín o láti máa jiyàn nípa ẹ̀sìn Ọlọ́run Ọba. Ẹ gbọ́ orúkọ ẹ̀, fi dín, nínú ẹ̀sìn Ọlọ́run Ọba, ó dọwọ́ yín láti máa jiyàn nípa ẹ̀. Ó ní torí fa inna, ó wá fẹ́ ṣàlàyé ìdí tóun fi sọ bẹ́ẹ̀. Ó wá ní fa innaha, dájúdájú tó sì yé méjì bẹ́ẹ̀ tó wújú, tushgilu liqalba, jíjiyàn nípa ẹ̀sìn ó máa ń borí ọkàn ẹ̀dá, ó máa ń borí ọkàn èèyàn. Wàtúrísù nífà, ó dẹ̀ máa ń jẹ́ kí èèyàn di mùnáfìkì. Alákọ̀ọ́kọ́ ni pé olùmọ̀ yìí ní pé nǹkan tí jíjiyàn nípa ẹ̀sìn máa ń ṣe fún ẹ̀dá, tó máa ń ṣe sínú ọkàn ẹ̀dá, ṣebí spiritual growth làwa fẹ́ ní, àbí a fẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run máa wà nínú ọkàn wa lójoojúmọ́. Arákùnrin yìí, olùmọ̀ yìí ní pé jíjiyàn nípa ẹ̀sìn ń máa jókòó àbí lọ́ máa da controversy lé nínú ẹ̀sìn, àbí lọ́ máa wo ta ló win, kí ló sọ nípa ilé ìlénìí, kí ló sọ nípa ilé ìlénìí, àbí kí máa bá ẹnìkan máa debate, máa jọ síra wa. Arákùnrin yìí ní, olùmọ̀ yìí ní fa innaha, dájúdájú tó sí iyèméjì ń bẹ o, tushgilu lil qalba, ó máa ń jẹ́ kí ọkàn yẹn wà preoccupy pẹ̀lú orúkọ bẹ́ẹ̀ yẹn. Ló fà á pé lénìí ẹlòmíì ò lè jókòó síbi tó ti ń ṣe wáàsí mọ́. Tó o bá ti jẹ́ wáàsí tó ti fẹ́ jiyàn nípa ẹ̀sìn, tó bá ti jẹ́ wáàsí tó jẹ́ pé ó ti fẹ́ so, because ó ti wà preoccupy, ọ̀nà ló ṣe ọkàn wọn bẹ́ẹ̀. Tí wọ́n bá ti busy ara ẹ̀, ló fi hàn pé gbogbo àná, èmi tí mò ń sọ̀rọ̀, ẹ̀yin náà tẹ̀ ń pọ́n mi, gbogbo àná la ń ṣubú sínú bí o. A gbọ́dọ̀ gbé ara wa kúrò ńbẹ̀, a gbọ́dọ̀ gbé ara wa kúrò ńbẹ̀. Tí wọ́n bá ti wà ńbẹ̀, èèyàn wa ní need attention. Kódà tó bá jẹ́ náà bá ń kírun gan, àwọn òye yìí ọ̀ràn jíjẹ yẹn, ẹ máa gbọ́ máa wá sínú ọkọ̀ ẹ̀yin tó máa ń jiyàn gan. Èèyàn tó bá ti ń jiyàn, tó bá ń gbọ́ controversy, àwọn ọ̀rọ̀ tó lè ṣe é mọ́ ní ẹ̀ láǹfààní, tó bá ti ń wà busy nípa ẹ̀, kódà tó bá ti ń kírun, kò ní lè kírun dáadáa mọ́, kódà kò ní lè máa ṣe àwọn nǹkan míì tó yẹ kó ṣe dáadáa mọ́. Olùmọ̀ wa ní fa innaha tushkilu qalba, ọ̀yàn jíjà nínú ẹ̀sìn ó máa ń borí ọkàn ẹ̀dá ènìyàn ni. Wọ́n tó rísù nífà, ó máa sọ ẹni náà di mùnáfíkì, ó dẹ̀ máa jẹ́ kí nǹkan àwọn attribute mùnáfíkì máa jẹyọ nínú ọkàn. Olùmọ̀ kan ní ẹja fi yẹn sọ́tọ̀. Olùmọ̀ èmi torúkọ ẹ̀ jẹ́ Ibrahim al-Nakai, òun náà rahimahullah, òun náà sọ̀rọ̀ nípa ẹ̀. Òun ó sọ̀rọ̀ nípa tiẹ̀, ó ní ma khasamtu ahadan qattun, ó ní òun tí òun tí báyọ̀ kan jiyàn rí. Allah, àwọn sálàfù sàn nìyẹn, ó wà nínú wọn tó jẹ́ pé àwọn ọ̀hún báyìí kan bọ̀ jiyàn, táwọn bá ti jùmọ̀lẹ̀ ọ̀sánmọ́lẹ̀, ó fẹ́ ó tẹ̀kẹ́, ó fẹ́ ó filẹ̀, ìmọ̀nà tí ẹni nítorí wọ́n ní Ibrahim an-Nakai, ó ní ma khasamtu ahadan qattun, òun ò tí báyìí kan jiyàn rí nípa ẹ̀sìn. Ṣé lè yé? Ló fi hàn pé à ń bí àwọn àfáà wa lẹ́ǹkan sí pé àwọn àfáà tí wọ́n máa ń like controversy, tó máa ń ju controversy lẹ̀. Mo sọ àwọn tó máa ń correct controversy, àwọn tó, especially àwọn tó máa ń ju controversy lẹ̀, kọ́ ṣọ́ra máa jù lẹ̀, because ìwọ ń ju controversy lẹ̀, òun nǹkan tó ń breed sínú environment ni pé káwọn èèyàn máa bá wọn jiyàn. Nígbà tó bá jókòó sórí media, o ò mọ àwọn tó gbogbo èèyàn ló pé sórí media. Èmi wà, ìmọ̀ni ò tí ì débi kankan. Èmi wà, ìmọ̀ni ò tí ì gbádùn. Èmi wà, ó jẹ̀jẹ̀ ń di mùsùlùmí ní Islam ò tí ì ṣe ń gbé kankan. Controversy tó wájú lẹ̀ ni wọ́n wá kọ́kọ́ bá pàdé, ibẹ̀ lòun máa ojú ọ̀nà yẹn lòun máa tàn lọ. Ló fà lé ní ẹlòmíì ò ní mọ̀, ó máa wá comment, a lot of comment làwọn máa ń kà, àwọn comment àwọn pé ìmọ̀ mélòó ló wà lórí wọ yìí. Ó yẹ tí wọ́n lé káàkiri ní àdìsí kan ṣe lé, àdìsí kan ṣe lé, wọ́n náà ti bísà lórí àdìsí kan, ó ò dé tí nímọ̀ nípa ẹ̀sìn kan fúnra ẹ̀, o ò nímọ̀ nípa Islam fúnra ẹ̀, ó di wájú ọ̀rọ̀ àdìsí ọ̀rọ̀ ẹ̀kún. Ẹni tó ń sọ̀rọ̀ yìí ò tí bẹ̀rẹ̀ sí wo ìjáàbù, ẹni tó ń sọ̀rọ̀ yìí ò tí fọtílẹ̀, ẹni tó ń sọ̀rọ̀ yìí lọ́ba lọ́wọ́ kí ni gbogbo post kú post ló ń post lórí kíní ẹ̀, ìmọ̀ ètò tí wọlé. So ṣé ọwọ́ ẹ nǹkan tó wá kàn ní pé kí wọn náà máa bá àwọn èèyàn sí àdìsí eléyìí ò sọ̀hí, àdìsí eléyìí dọ̀híf, Ibo ni ìmọ̀ ẹ ti dé? Ṣé o ti kọ́mọ̀ nípa hadith ni? Ṣé o ti lọ yunifásitì Islam ni? Islam yunifásitì mélòó ti ṣe ní pé nǹkan táwọn olùmọ̀ yìí ń sọ nìyẹn. Àwọn nǹkan tó máa breed nínú environment. Àwọn àáfàá náà tó ń da sórí media, kí ni ẹ̀ ń dà fún? Nígbà tí ẹ mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ sọ yìí ó lè fà yíyàn kalẹ̀ lórí media. Èmi àjídélé ni wọ́n tó máa focus ní pé Ànábì Isa padà bọ̀ wọn, ta ló di? Kí ni ìyẹn fẹ́ fà lórí media? Kí ni nǹkan tó wáyé tó fi ń sọ yẹn lórí media? Ó ṣe lọ síbi àwùjọ olùmọ̀ kó wá máa dálẹ̀ kalẹ̀ síbẹ̀. Ìyẹn gangan ló ní àlàáfíà, because tó bá dálẹ̀ sórí media, ó máa kó ìdààmú bá àwọn èèyàn. Ẹlòmíì ò ní lè dín mú, ẹlòmíì máa fẹ́ sọ̀rọ̀ síta, ẹlòmíì máa fẹ́ complain, ẹlòmíì máa bú ẹ gan, ẹlòmíì máa yẹpẹrẹ ẹ gan. Why? Kí ni ẹ fi need láti lọ síbi àwọn àwùjọ àwọn olùmọ̀, àwọn tó ń ṣe fatwa, àwọn tó ń ẹ máa lọ máa ṣe mọ̀nà kọ́ṣẹ́ yín bẹ́ẹ̀? Ẹ má dá sórí media, because all everybody, every type, category of people ló ń wá sórí media. Wọ́n á jẹ́ pé kan tó kọ́kọ́ bá pàdé lọ́dọ̀ tiẹ̀ ní pé Ànábì Isa padà wà bọ̀ mọ́. Ìkan tó bá kọ́ tó pàdé àgbẹ̀ ní pé Ànábì ò fẹ́ Àìṣà ní èjì. Ìkan tó bá pàdé lọ kọ́kọ́ pàdé káàdì lọ́jọ́ yẹn pé èèyàn lè máa jẹ ajá, lè máa ṣe kékeré mọ́. Kí ni ò dá nínú ẹ̀sìn? Má máa jù sórí media mọ́, kó dá ní. Ọkẹ́ ẹ̀jẹ̀ àfihàn lẹ̀, ẹ̀jẹ̀ àfihàn lẹ̀. Nínú Ibn Rajab, ẹgbọ́n nǹkan tó ń sọ nípa kéèyàn máa jiyàn. Ó ní faman sakkati man sakkati minal kathiratin, àdìsí kíní ẹ̀ ṣàgùn. Ó ní àwọn ẹni rere, àwọn sálàfù sọ̀lìhìn, àwọn ẹni àkọ́kọ́, àwọn ẹni rere àkọ́kọ́ àti àwọn imams àgbà nínú ẹ̀sìn, wọ́n máa ń sá fún láti máa ṣe àríyànjiyàn nínú ẹ̀sìn. Wọ́n ní àwọn sálàfù sọ̀lìhìn, wọn ò ní, wọ́n kórìíra láti máa jiyàn nínú ẹ̀sìn Islam, láti máa wọ engage ara wọn níbi pé tó ti máa jiyàn nínú ẹ̀sìn Islam. Kódà wọ́n ní wọ́n máa ń sá fún bí àwọn mọ̀nàkọ́ṣà debate tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé kí nìyẹn kò lè nígbà míì kò lè bá nǹkan kan jáyọ. Ibn Rajab ní kò ń ṣe pé torí wọn ò ní mọ̀ o, àwọn olùmọ̀ sálàfù sọ̀lì yìí, ìdí tó máa fi ń sá fún nǹkan bẹ́ẹ̀ kò ṣe pé torí pé ẹgbọ́n dáadáa, kò ṣe pé torí wọn ò ní mọ̀ o. Ó ní ẹ má rò pé ummata jai, ẹ má rò pé torí pé wọn ò ní mọ̀ ló fi ń sá fún un, àbí agbára wọn ò ká ló fi ń sá fún un. Ṣùgbọ́n ó ní walakin sakatu an alim, ìdí tó fi ń sá fún ni pé wọ́n ti mọ̀ pé kí àwọn dákẹ́, kí àwọn dákẹ́ torí ìmọ̀tán nìyẹn, kí àwọn dẹ̀ dákẹ́ torí ìpayà Ọlọ́run bá ló máa mú àlàáfíà jẹyọ, ló máa mú àyàfà jẹyọ. So àwọn náà lè máa da àwọn nǹkan kan tó máa fa yíyànjẹ sórí media, but àwọn ò ní ṣe bẹ́ẹ̀, àwọn ò ní ṣe bẹ́ẹ̀, àwọn ò ní engage bẹ́ẹ̀, because wọ́n wò pé táwọn bá dákẹ́ gangan ni àlàáfíà wà bẹ́ẹ̀. Àwọn kan máa kọ́ èèyàn lẹ́kọ̀ọ́, sọ nǹkan tí ṣẹ̀ríà sọ, kọ́ nǹkan sànàbì sọ, ó fẹ́ o gbà, ó fẹ́ o má gbà. But lẹ́ni ètò wà qualified lẹ́ni náà tó yá àríyànjiyàn, òun náà ti ń dọ̀ àáfà hadith, òun náà ti ń sọ ha hadith. Why tó fi rí bẹ́ẹ̀? Èèyàn tó lọ sí kò kákéwò, kò lọ sílé kéwò, ẹ máa gbọ́ lórí comment hadith ànítẹ̀lé hadith ilé ọ̀dọ́. Ibo ló ti kàkéwò? Ibo ló kàkéwò ẹ̀ dé? Ṣe ẹ̀kọ́ tó náà ń bí sí wọn lórí ẹ̀ nìyẹn. Olùmọ̀ yìí nígbà tó kọ tó rẹ̀, ó wá ní pé ṣé wàá rí ìdí tí ọ̀nà bá Allah subhanahu wa ta'ala ti sọ nínú Quran, nínú ayé ààrẹ Quran. Ọlọ́run ní ud'u ila sabili rabbika bil hikmati wa mau'izatil hasanati wajadilhum billati hiya ahsanu. Ó ní tó ní pé Ọlọ́run bá Allah sọ nínú Quran pé ud'u ila sabili rabbika, ẹ pèpè lọ sójú Ọlọ́run bá Allah, ẹ pè àwọn èèyàn lọ sójú Ọlọ́run bá Allah bil hikmati, pẹ̀lú ìmọ̀, pẹ̀lú ọgbọ́n. Ẹ̀yin kan náà bá kọ́kọ́ lo ọgbọ́n, kò kọ́ lo ìmọ̀. Because mi lè nímọ̀, ó lè máa mọ bó ṣe máa fi ọgbọ́n pèpè. Lẹ́yìn ó ti pọ̀ nílẹ̀ Yorùbá, mélòó mélòó àwọn tó nímọ̀, ṣùgbọ́n bil hikma, hikma yẹn ti yọ nínú làákàyè wọn. Ó fà wá pé mi ò ní mọ̀, ẹ̀mí àti sọ burúkú lọ, afárá pọ̀fọ̀ ní orí mídíà, afárá sọ kíní ẹ̀ ṣe, because kò fi ọgbọ́n gbé. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ẹlòmíràn wọ́n fẹ́ counter ẹ̀. Why tó fi sọ at the first place? Ó nù àwọn sálẹ̀fù sọ́ọ̀lì, wọ́n máa ń dákẹ́ ni, wọ́n máa ń dákẹ́ ni.
Kò ń ṣe pé gbogbo àwọn nǹkan míì wà táwọn náà rí tó máa dákẹ́ lórí ẹ̀, but wọ́n tiẹ̀ gbà lẹ́nu ẹ̀ gbà kọ́ lè fi mọ̀, ṣé kọ́ lè fi mọ̀ ẹ́ ni, àbí torí ìfẹ́ inú ti ẹ ni, àbí tó lè fi pẹ́ ní nǹkan kan tó jẹ ni, àbí wáì tíyàn fi ń ṣe báyìí, wáì tí àwọn afá fi ń ṣe báyìí lè ní. Ọlọ́run wá ní ud'u ila sabili ila rabbika bil hikma, ẹ pèpè pẹ̀lú ọgbọ́n lọ sójú ọ̀nà Ọlọ́run báyìí, wa mau'izatil hasana. Ọlọ́run specify, Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, pẹ̀lú ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa èèyàn tó bá sọ fún, ó máa mú ronú, ó máa mú ṣe kàkà yìí, kò ń ṣọ̀rọ̀ tó máa ba èèyàn nínú jẹ́. Ẹlòmíì ní ta máa ń gbọ́ wá sí wọn gan, inú èèyàn kan máa bàjẹ́ pé àfà yìí ṣe wá ṣe báyìí, ṣé wọ́n ṣe báyìí. Ẹ wa mau'izatil hasana, ẹ pèpè pẹ̀lú ọ̀rọ̀ tó dáa, wajadilhum billati hiya ahsanu. Ọlọ́ni tẹ bá máa fẹ́ jiyàn gan, tó bá jẹ́ pé fẹ́ wá jiyàn pẹ̀lú ọ̀rọ̀ kan, ẹ wá jiyàn lọ́nà tó gbà rẹwà, ẹ jiyàn pẹ̀lú wọn lọ́nà tí ó gbà rẹwà. Eléyìí wà ní Suratu Nahl chapter 16 verse 135 nínú Quran. Ibn Kathir rahimahullah, nígbà tó wọn bá fẹ́ ṣe tafsir súra àyà yìí nínú Quran, ibi tọ́nà ní ẹ pèpè pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, tẹ́ bá tún fẹ́ wá jiyàn, ẹ jiyàn ní ọ̀nà tó gbà rẹwà. Ibn Kathir wá ní ayy man ihtaja minhum ila munazaratin wa jidalin falyakun biwajhi hasan birifqi walini wa husnil kitabi. Ibn Kathir wá ní tẹ́nikẹ́ni nínú yín o, tẹ́ bá fẹ́ wá jiyàn gan, ká ní ẹ fẹ́ ṣe munakasha, ẹ fẹ́ ṣe debate pẹ̀lú yàn, pẹ̀lú wọn. Ibn Kathir ní ẹ jẹ́ kí ó ṣe, tó bá máa ṣe debate, tó bá ní ó bùkátà debate, ó fẹ́ ṣe munakasha, ẹ jẹ́ kó ṣe àríyànjiyàn yẹn àbí debate yẹn pẹ̀lú wọn pẹ̀lú ọ̀nà tó gbà rẹwà. Number one, ó dárúkọ ẹ̀, ó ní berifki, pẹ̀lú àánú, because ẹni tó fẹ́ túnṣe yẹn, ó gbọ́dọ̀ náànú ẹ̀. Tó bá náànú, ó máa bá tiẹ̀ jẹ́ ni. Tíyàn bá náànú èèyàn lé ní, ó máa bá tiẹ̀ jẹ́ ni. Ibn Kathir bẹ́ẹ̀ sì ń ka àwọn nǹkan mẹ́ta ẹ̀wọ̀n àwọn sálàfù sọ̀rọ̀ yìí o. Wọ́n ní alákọ̀ọ́kọ́, wọ́n náà ní pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹ gbà pé o fẹ́ báyàn jẹ àríyànjiyàn, number one, kọ́kọ́ bá ṣe pẹ̀lú àánú, àrífkì ló jẹ́ àánú, ní àánú. Ẹlẹ́ẹ̀kejì, wàlínín, pẹ̀lú jẹ́jẹ́, má bá a lo harsh word, má bá a lo harsh tone. Ó ní wàlínín, rọ̀ fún, rọ̀ jẹ́ bàbá jẹ́jẹ́, kọ́ mọ̀ pé bàbá jẹ́ ó kò ń ṣe pé ó gọ̀ ọ́, ó ń tẹ̀lé àṣẹ Ọlọ́run bá ní wàlíní. Ẹ̀yin náà lè be lenient, lenient pẹ̀lú ẹ̀. Má bá má yẹpẹrẹ ẹ̀, má bà tiẹ̀ jẹ́, má ṣe kí wà lenient rẹ̀ fún, kí wọ́n gentle pẹ̀lú ẹ̀. Ẹni tó bá fẹ́ bá ṣe debate ẹ̀, àṣẹ Ọlọ́run bá ní o. This is so Quran kọ́tìrì tó wà láti Quran directly command Ọlọ́run pa. Ó ń túmọ̀ ibi tọ́nà bí ní pé wajadiluhum billati hiya ahsanu ló ń túmọ̀ fún ọ yẹn. Kí ni ìtumọ̀ ẹ̀ ní Ibn Kathir ń sọ, Ibn Kathir rahimahullah ń sọ tí ọ̀nà bí ní pé ẹ bá wọn jiyàn ní ọ̀nà tó gbà rẹwà. Ibn Kathir ní pé ọ̀nà tó gbà rẹwà tí ọ̀nà bá ń gbà lórí rẹ̀ ni pé alákọ̀ọ́kọ́, ní àánú ẹ̀ tó bá fẹ́ fẹ́ ṣe kínní, jẹ́ ká àánú wà lọ́kàn ẹ̀. Ẹ pé o kò ṣe pé o fẹ́ gé nǹkan kan, o fẹ́ tún ṣe ni, o dẹ̀ fẹ́ tún àwọn tó ń tẹ̀lé ṣe. Ẹlẹ́ẹ̀kejì, wọ̀ fún, be lenient pẹ̀lú ẹ̀, wà gentle pẹ̀lú ẹ̀, má bu, má lárí ẹ̀, má bàjẹ́, lenient pẹ̀lú ẹ̀, wà lenient. Ẹlẹ́ẹ̀kẹta, ibi tí Ibn Kathir tó ayé ẹ̀ sí, ó ní wà husni kitabin, wà bá sọ̀rọ̀ tó dáa, good preaching, ṣé wáàsí tó wọ́n ṣe lọ sí àfún tó rẹwà. Mẹ́tẹ̀ẹ̀ta yìí ní Ibn Kathir rahimahullah ló fi túmọ̀ àyà tí wọ́n bá ní pé wajadilu billati hiya ahsanu, ẹ wá ẹ bá wọn jiyàn pẹ̀lú ìjiyàn tó fine. Ìtumọ̀ ẹ̀ náà o, birifkin, èèyàn tó bá tẹ̀lé ilé ó mì pé kò tẹ̀lé Quran. Birifkin, ṣé pẹ̀lú àánú lọ́kàn ẹ̀, wà lé ní wọ̀ fún, ṣe jẹ́jẹ́ fún. Àyà Quran ni o, àṣẹ Ọlọ́run bá ní o, command Ọlọ́run bá ní, mélòó mélòó wà láǹtẹ̀lé. Ọlọ́run Ibn Kathir wá ní tẹ́ bá máa ṣe gan-an, wọn ó sílẹ̀ kìtọ́ọ̀bì, ẹ bá sọ̀rọ̀ tí ó fine tó yẹ pé kò ní bá òun gan ní jẹ́.
Ẹ pé ẹ pọ́nlé, ẹ ṣàpọ́nlé, ẹ gbé, ẹ ṣàpọ́nlé, ẹ jẹ́ kó feel good ní pé kò ń ṣe pé ẹ fẹ́ attack personality ẹ̀, kò ń ṣe pé ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́. Má jẹ́ kó rí ní èrè pé ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́, ẹ má jẹ́ kó rí ní pé ó ní kankan tẹ́ tún lé lára ẹ̀. Ẹ ṣe lóye context tí ẹ bá fẹ́ bá ṣe, ẹ má nìkan ṣe pẹ̀lú personality ẹ̀. Ìyẹn ní pé tẹ́ bá fẹ́ jiyàn gan ni. Ṣe rí gbogbo eléyìí tó bá ti yàtọ̀ tẹ́lẹ̀ kò wọlé nínú, kò wọlé lọ́dọ̀ Ọlọ́run, torí pé command yìí ni wajadilu billati hiya ahsanu. Ọlọ́run ò ní ẹ bá wọn jiyàn ní ìjiyàn tó harsh. Ọlọ́run ò ní ẹ bú wọn. Ọlọ́run ò ní kẹ́ tẹ́ńbẹ́lẹ́ wọn. Ọlọ́run ò ní kẹ́ sàsí wọn. Ọlọ́run ò ní kẹ́ lójú wọn bìbìtì. Ọlọ́run ò ní kẹ́ pẹ̀gàn wọn. Ọlọ́run ò ní kẹ́ bà tiwọn jẹ́. Ọlọ́run ní wajadilu billati hiya ahsanu. Eléyìí ni command Ọlọ́run bá nínú Quran fún ẹni tó bá fẹ́ jiyàn kan. Ẹ mọ̀ ká ti ní pé jíjiyàn nínú kan kò, Ọlọ́run ò fi ààyè gbà lọ títí Ànábì sàǹsàn àkórè ẹ̀ bí mọ̀kú ni. Ọlọ́run ní tó bá fẹ́ wá ṣe gan ni o, wajadilu billati hiya, condition tèmi Ọlọ́run máa gbélé, stamp tèmi Ọlọ́run bá gbére. Ṣe ní pé tí gbogbo wa bá tẹ̀lé àyà Quran nínú Quran, environment wa bá ní àlàáfíà nínú. So a lot of us àti yapa Quran, including àwọn tá à ń sọ̀rọ̀ yẹn náà, including tẹ̀ ń gbọ́ náà. Wọn á gbá túnra wa ṣe ni. Ọlọ́run ní pé wajadilu billati. So èèyàn tó bá ti bá ti yàn jẹ́ yẹn, ó tún mọ̀ pé ìwọ kò ṣe kó fẹ́ túnṣe, ó fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. The purpose of dawa ni pé, the goals of dawa ni pé kò ó fẹ́ jẹ́ kí end game, end result, nǹkan tó fẹ́ gbà jáde ní pé o fẹ́ tún ẹni yẹn ṣe. Tí tẹ́ni yẹn tó bá mọ̀ pé tiẹ̀ ti tán, wo tiẹ̀ ò lè tún ṣe, o fẹ́ tún àwọn tó ń tẹ̀lé ṣe. So ìwọ bá ẹni yẹn jiyàn lọ́nà tó ní pé àwọn tó ń tẹ̀lé gan á wò pé, ah, ẹni tó ń bá jiyàn ó aláàánú ni, ó ní sincerity nínú ọkàn, kò jiyàn fún personal gain. Èèyàn gbọ́dọ̀ ṣe pé èèyàn gbọ́dọ̀ gbé bú, èèyàn gbọ́dọ̀ tẹ́ńbẹ́lẹ́ anybody lórí ìmọ̀ ẹ̀sìn Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Condition tí ó wà nínú wajadilu billati hiya ahsan, èèyàn tó bá máa jiyàn nìyẹn, condition tó Ọlọ́run gbélé jíjiyàn nínú ẹ̀sìn nìyẹn. Aside from that, tó bá ti ń ṣe nǹkan tó yàtọ̀ sí yẹn, ó ti ń kọjá àlà Ọlọ́run Allah. Eléyìí náà ni ó wà nínú náà. Kò wá parí síbẹ̀. Ọlọ́run wá wò pé ok, ẹlòmíín wà tó ń pé ó lo ilẹ̀ rẹ̀ fún, ó rọ̀ fún, ó lo àánú fún, ó lo olówó tẹ̀ fún, ó pọ́nlé títẹ̀ rí pé ó pọ́nlé ẹ, ó rọ̀ fún, ó sọ̀rọ̀ tó dá fún, ó bá tiẹ̀ jẹ́, ó attack. Ẹlòmíín wà wò pé pẹ̀lú gbogbo nǹkan tí mo lò fún yìí gan kò ṣiṣẹ́ fún, àwọn ilé ò gba rírọ̀ fún. Ẹ̀mọ̀ pé àwọn kan wà bẹ́ẹ̀, àwọn eléyìí tẹ́ bá bá wọn sọ, wọn ò lè change nǹkan tó fẹ́ ṣe náà ló máa ṣe. Ọlọ́run wá tó wá fi kàn, Ọlọ́run tó wá tó ní pé tọ́lọ̀ bá rí bẹ́ẹ̀ o, kí la tún máa ṣe? Ọlọ́run wá fi wálẹ̀ sínú òkùnkùn, because ẹlòmíín náà, àwọn ẹ̀mí wà tó yẹ pé ẹ bá correct wọn, agídí yẹn á tún lékún sí ni, agídí yẹn á tún, wọn ò ní change, wàláì wọn ò ní change. Àwọn míì wà bẹ́ẹ̀, ẹ sọ fún wọn yóò dá ẹ yé sí kíní ẹ lè ju kan tó fẹ́. Ẹlòmíín wà tó ní pé ẹ máa sọ bẹ́ẹ̀ fún wọn, tún ní change, wọn ò ní yọ̀rọ̀ padà, wọ́n tún máa gòkè sí nínú àdọ̀ lóhùn tó ń gbà lọ yẹn, inú ìṣìnà tó ń gbà lọ, nínú àwọn nǹkan tó ń jù sórí media, controversy jìyàn jìyàn. Àwọn míì wà tó ní ṣe. Kí lẹ wá máa ṣe nígbà yẹn? Ọlọ́run tún sọ fún wa, Ọlọ́run fún wa sílẹ̀ sínú òkùnkùn. Kí ni ẹ máa ṣe? Tẹ bá ní pé ilẹ̀ lẹ́yìn mi máa ní pé ọ ti ń rọ̀ fún wọn tẹ́lẹ̀, wọ́n ti ń bá wọn sọ tẹ́lẹ̀, wọn gbọ́, ṣùgbọ́n wọn tó bá gbọ́ èlé lọ́wọ́ dísà ẹjẹ́ bá wọn lé. Ọlọ́run wá ní kí la máa ṣe tí bàbá ti lọ wajadilu billati hiya ahsanu, àti lo condition Ọlọ́run bá ná kò wá ṣiṣẹ́ lórí àwọn tàbí. Ọlọ́run wá tún sọ àyà kalẹ̀ fún ànábì sọ̀rọ̀ sẹ́ńkẹ́ ànábì. Ọlọ́run wá ní fa in tawallaw, wọ́n ní fa in tawallaw, tó bá wá ṣe ìgbọ́n yín, tọkọ̀ ń pé àwọn ò gbọ́, tọkọ̀ ń pé àwọn ò ní tẹ̀lé nǹkan tó ń sọ, tọkọ̀ ń pé àwọn ò ní tẹ̀lé ẹ̀, tọkọ̀ ń pé àwọn ò gbọ́ nǹkan tó fẹ́ sọ sẹ́yìn, Ọlọ́run ní fa innama alayka balagul mubin. Wọn ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀, iṣẹ́ ti parí, fi wọ́n lẹ̀. Wọn ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀, fi wọ́n lẹ̀, kókò wá sí jẹ́ ẹ̀mí Ọlọ́run bá fún wọn lóko, fi wọ́n lẹ̀. Ọlọ́ni tó bá ti lo condition tí mo sọ, wajadilu billati hiya ahsanu, ẹ tó ti lò fún wọn, ó ti rọ̀ fún wọn, ó ti tẹ̀ fún wọn, ó náànú wọn, ó ṣe gbogbo ẹ̀ fún wọn, ó ti pé gbogbo nǹkan tó yẹ kó pé fún wọn. Ọlọ́ni wá ní fa in tawallaw, tó bá wá ṣe ìgbọ́nrin, Tọkọ̀ nípa àwọn ò ní tẹ̀lé, wọn ò ní gbà náà, wọn ò ní gbà náà. Ṣe pé àwọn míì wà tó jẹ́ pé tó bá ní àwọn ò ní gbà yẹn náà, wọn ò dẹ̀ ní gbà náà ni. Àwọn èèyàn tá ti ṣe nà sí àfọ láti jọ ìnà sí pé kọ́ yí padà, kọ́ yé ju controversy lẹ̀, kọ́ lè sọ sọkúsọ, wọn sì wọn tí wọ́n ti yí padà dé níyì, wọ́n ti yí padà dé níyì. Àwọn míì wà bẹ́ẹ̀ tán ní pé wọn ò ní gbà náà, wọn máa dọ̀rọ̀ lóyún yẹn because Ọlọ́run ló ń sọ wọ́n nù. Tó pé téèyàn bá àkàtà rẹ̀ pé téèyàn bá ti ń engage nínú àwọn nǹkan controversy jù, ọkàn wọn máa le, ìmọ́lẹ̀ á sá lọ, so wọ́n máa increase nínú ẹ̀. Ọlọ́run wá fún wa solution fún àwọn àtàwọn pé àwọn yóò ṣe tún àwọn wọn ò ṣe padà báyìí, àwọn afẹ́ lọ kọjá àlọ́ ọ̀nà Ọlọ́run yẹn má kọjá àlọ́. Ọlọ́run fa in tawallaw, tí ọba wa gbà ó, fa innama alayka balagul mubin. Ó yẹ wá fi wọ́n lẹ̀. Ṣe bẹ́ẹ̀ ti sọ fún wọn, ẹ ti pé àdéhùn mi ọlọ́ba, ẹ wá fi wọ́n lẹ̀. Ọlọ́ni balagul mubin, iṣẹ́ tí mímí wọ́n yín òun náà ni pé kí ẹ wá deliver clear message. Ẹ bá ẹ sọ̀rọ̀ ọlọ́ba, ẹ sọ̀rọ̀ ànábì sọ̀rọ̀, ẹ deliver ẹ̀ fún wọn. Ọgbà wọn ọgbà, ẹ fi wọ́n lẹ̀. Ẹ ti lo gbogbo ọ̀nà tẹ́lẹ̀ lọ. Ọlọ́ni ẹ ti lo ọgbọ́n pẹ̀lú wọn. Ẹ wo ibi tọ́nà ti ń bọ̀ o. Ọlọ́ni ud'u ila sabili rabbika bil hikma, ẹ ti lo hikma pẹ̀lú wọn. Wa mau'izatul hasana, ẹ ti lo ọ̀rọ̀ tó dá, ẹ ti lò ó pẹ̀lú wọn. Wajadilu billati hiya ahsanu, àwọn tó gbà, ẹ tún bá wọn jiyàn in the best of manner, ẹ ti lò ó pẹ̀lú ẹ náà ni wọn, ẹ rọ̀ fún wọn, ẹ dẹ̀ ṣe nà sí àwọn àsì fún wọn. Ọlọ́ni tó fa in tawallaw, tó bá wá gbọ́, ẹ má kọjá àlà. Ẹ̀yin ọ̀hún pé ẹ lọ gbé nǹkan kan, ẹ wá fi nà wọ́n, ẹ lọ ká wọn mọ́lé, ẹ lọ bà tiwọn jẹ́, ẹ lọ yẹpẹrẹ wọn. Ọlọ́run ò gbà yẹn, gbà yẹn láyé. Ọlọ́run fa in tawallaw, tó bá wá ṣe ìgbóni tó yí ọ̀nà kọ́kọ́ yí padà sọ ojú ọ̀nà tó pé tẹ bá lọ any other means, ìyẹn ò ní pé kọ́ gbà náà, wọn ò ní gbà náà ni. Tọ́nà ni ẹ wá fi wọ́n lẹ̀. Fa innama alayka balagul, ẹ̀yin ti parí iṣẹ́ tí ẹ ti sọ nǹkan tí Ọlọ́run sọ, ẹ ti sọ nǹkan tí Ànábì sọ, ẹ dẹ̀ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Because Ọlọ́run mọ ikmọ̀ tó wà bẹ̀. Ó lè jẹ́ pé tẹ bá fi wọ́n lẹ̀ yẹn, ọmọ ah people ọ̀ máa rí tiwa rò mọ́. Ẹ jẹ́ káwọn náà yí padà, àwọn náà ló ń bá sọ fún àǹfààní tiwa náà ni. Ẹlòmíì lè pọ̀ wọ́n ń pé ẹ fílẹ̀ yẹn torí ẹ̀ ló ń ẹ̀yìn afáwí ẹ̀ padà wá. Ó ń ṣẹlẹ̀ ń bẹ̀ dáadáa. Ẹlòmíì téèyàn ti bá jiyàn nípa pé kó máa lo ìbòrí, tó máa kọ́kọ́ lu agídí níbẹ̀rẹ̀ ẹ, kó máa wọ ìjáàbù, ó máa kọ́kọ́ lu agídí fún yín níbẹ̀rẹ̀ pé mo lè wọ, ẹ fi mí lẹ̀, ẹ ti ṣe nà sí àfún. And the end of the day, wọn kàn lọ jókòó síbi kan, wọ́n máa ronú, ah, tó tọ́ mà ní àfáà yìí bá mi sọ. Tó bá jẹ́ ìwọ tí ló bá jà ní, tó lọ jiyàn pẹ̀lú ẹ̀yìn, tó lọ bá tiẹ̀ jẹ́ ni, tó bú ni, tó ṣépè fún ni, ó lè má ronú mọ́. Wọ́n pé bó ṣe fílẹ̀ pé kò wọ ìjáàbù yẹn mọ́, ọjọ́ kan kò wá pé ó kò máa jókòó pé ah, àfáà yìí dẹ̀ bá mi sọ o, lọ́dẹ̀ yìí dẹ̀ fà mí sọ pé kí n máa lo ìbòrí o, àánú mi dẹ̀ lóyún nígbà tó ń sọ, kódà mo nífẹ̀ẹ́ ọ̀rọ̀ ẹ̀ wàláì. Ó pọ̀ dáadáa táwọn èèyàn fi ti sọ testimony ẹ̀ pé ah, àfáà kan ni mo fi gba súnà, àfáà kan ni mo fi mọ̀ nípa súnà náà sọ, àfáà kan ni mo fi ń wọ ìjà, ẹnìkan, brother kan ni mo fi ń ṣe kínní, brother kan ni mo fi mọ̀nà, sister kan ló máa sọ̀rọ̀ fún mi lọ́jọ́ kan. Mo lọ sí, Allah Akbar, mo lọ síbì kan ní restaurant kan nígbà kan, arákùnrin kan jó ń bẹ̀. Arákùnrin yìí kò mọ̀ rò pé mùsùlùmí, kò ń ṣe mùsùlùmí, arákùnrin yìí ò ń ṣe mùsùlùmí. Ó ní wọ́n máa ń sọ fún pé òun ní ọ̀rẹ́ kan ní yunifásitì ìgbà kan. Nígbà tí wọlé, ó mọ̀, ó kí mi dáadáa, kíra sọ, ó wá mọ̀ pé mùsùlùmí ni mí. Inú ẹ̀ dẹ́ wá, inú ẹ̀ ṣe wá dùn, inú ẹ̀ dùn dẹ́yìn kan ní pé wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ ẹ̀ kan tọ́jọ́ wà ní yunifásitì. Ó ní òun ò lè gbàgbé ọ̀rẹ́ yìí mọ́. Ó ti pẹ́ ó ti pẹ́ tó ti jọ wà ní yunifásitì tó ti fira wọn lẹ̀. Bí ó ṣe rí èmi báyìí, ìmọ́lẹ̀ Islam, mùsùlùmí tó fi rí mi yẹn, bá mi pàdé yẹn, ó kò wù ú pé ah, mùsùlùmí lẹ́ni yìí. Ó ní ó mú mi rántí ọ̀rẹ́ mi kan, mùsùlùmí ni. Ó wá bẹ̀rẹ̀ sí ká ká, ẹni yóò fẹ́ dákẹ́ mọ́, ẹni yóò fẹ́ dákẹ́ mọ́. Ó ní ọ̀rẹ́ yìí, ah, mùsùlùmí ni, gbogbo ìgbà tó bá wà depressed, ẹni tí bá ti rí báyìí, ọkàn ẹ̀ á kàn máa tutù. Wàláhì, ó ń sọ bẹ́ẹ̀ fún ọkàn á máa tutù pé tí òun bá ti lọ bá báyìí, ló bá need help, ah, pé ẹni òun lè gbàgbé ẹ̀. Kódà tí bá wà ní ìṣòro, òní máa lọ bá. Tó bá ti bá mi sọ̀rọ̀ báyìí, gbogbo ìṣòro yẹn ó dẹ̀ máa di, ó máa di fúfú yẹ lọ́kàn mi. Pé ah, tí bá ti wọnú kíní báyìí, ọkùnrin yìí gan nínú kíní, ó máa lọ bá, tó bá bá mi sọ̀rọ̀ báyìí, ó máa dà mí pé ọmọ tuntun ni mí. Ó ní ah, wípé òun ò lè láíláí gbàgbé arákùnrin yẹn.
Kí ló fà á? Torí pé ìyà mọ̀ọ́ìzọ̀ ló lò fún mọ̀ọ́ìzọ̀ tó dẹ̀ lò yẹn kò wá gbàgbé ẹ̀. Ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ tuntun, ọ̀rọ̀ jẹ́jẹ́, ọ̀rọ̀ ń pé o ní àánú èèyàn. Ẹ mọ̀ pé ẹlòmíì wá wà tó bá ń sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀ tó fàm gan. Ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn wá ti mọ̀ pé àánú ẹ̀ ló ní. Ó ti yàtọ̀ sí pé mo kàn fẹ́ lálẹ́. Ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn á ti mọ̀ pé arákùnrin náà àánú mi ló fi ń bá mi sọ̀rọ̀, arákùnrin náà àánú mi ló fi ń pè mí sákìyèsí. Nígbà míì téèyàn bá ń bá ẹ sọ̀rọ̀, o lè rí pé àánú ló ní, o lè rí pé ọ̀rọ̀ jẹ́jẹ́ ló ní, o lè rí pé ìfẹ́ ẹ̀ ló ní. Ó ti yàtọ̀ sí ẹni tó jẹ́ pé ó kàn ń sọ̀rọ̀ ṣùgbọ́n kò nífẹ̀ẹ́, kò náànú ẹ̀, kò ní nǹkan kan ṣe báyìí. So eléyìí náà ni a ní kí a fi tó ẹ̀yin ọmọ ìyá wa létí ń pé nípa gígòkè sí nínú ìmọ̀nì wa, nínú ìmọ́lẹ̀ Ọlọ́run bá tó wà nínú ọkàn wa, because kò sẹ́ni náà tí ò fẹ́ gòkè sí, wallahi. Tá bá béèrè lọ́wọ́ wa ara wa pé ǹjẹ́ a fẹ́ kí, ṣé a fẹ́ súnmọ́ Ọlọ́run bá sí, wallahi gbogbo wa náà la wá ní bẹ́ẹ̀ ni. Ṣé a fẹ́ kí Ọlọ́run nífẹ̀ẹ́ wa sí? Wallahi gbogbo wa náà la wá nífẹ̀ẹ́ ni. Tá bá fẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run wà nínú ọkàn yẹn, ta ló máa fẹ́ pé kọ́lọ́run fi ìmọ́lẹ̀ sínú ọkàn yẹn tó máa ní òun fẹ́? Kò sí. Gbogbo wa náà la fẹ́ gbogbo kìíní. Ṣé gbogbo ìmọ́lẹ̀ Ọlọ́run bá ó wà nínú ọkàn, jẹ́ kí ìmọ́lẹ̀ máa tàn níwájú ẹ, lẹ́yìn ẹ, lọ́tùn ẹ, lósì ẹ, gbogbo tó bá dé kí ìmọ́lẹ̀ náà máa yáyìn bẹ́ẹ̀. Iṣẹ́ lèèyàn ń gbà ṣe débẹ̀ o. Iṣẹ́ ṣíṣe, kí ni iṣẹ́ yìí? Iṣẹ́ yẹn náà ni pé kó dúró sójú ọ̀nà ihdina siratal mustaqim, kó wí wá pé Ọlọ́run bá kí ó jẹ́ kí ẹsẹ̀ rìn lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni kó wá jìnnà sáwọn kankan tó yẹ kí ta kàkà rẹ̀ tó yẹ kó jìnnà sí. Kó wá tẹ̀lé àwọn kan ta kàkà yẹn pé kó máa tẹ̀lé. Ìyẹn ni pé wíwá ìmọ̀. Ìmọ̀ yìí wá lọ́dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ò ní ìfẹ́ inú mọ́tòsọ́ o. Ìmọ̀ mùsùlùmí tó fẹ́ wá wá mọ̀ pẹ̀lú sincerity, tó mọ̀ pé àníyàn òun da, òun fẹ́ gòkè sí ní mímọ̀ Ọlọ́run bá, òun fẹ́ gòkè sí nínú spirituality, òun fẹ́ gòkè sí nínú ìfẹ́ ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run bá. Lọ wá ìmọ̀ lọ́dọ̀ àwọn tó nífẹ̀ẹ́ Ọlọ́run bá, tó jẹ́ pé àwọn nǹkan lo ìfẹ́ inú o. Ẹlòmíì àfáà mélòó mélòó ló wà lórí mídíà lẹ́yìn tó jẹ́ pé ìfẹ́ inú ló ń lò ó. Ìfẹ́ inú ló ń lò ó. Lọ́ fi ń dájọ́ Ọlọ́run bá, ìfẹ́ inú ló máa lò sí. Àbí ìtìjú ló ń lò. Tó bá lo ìfẹ́ inú, máa lo ìtìjú pé àwọn bàbá wa ló ń ṣe báyìí tẹ́lẹ̀, a gbọ́dọ̀ fi ọ̀nà yẹn lẹ̀. Ìtìjú, ẹ má wàá mọ̀ lọ́dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ń lo ìfẹ́ inú. Ẹ máa ti mọ̀ téèyàn bá ń lo ìfẹ́ inú, téèyàn bá ti ń lo ìfẹ́ inú, báwo lẹ ṣe máa mọ̀? Tó o bá ti tẹ̀lé nǹkan tánàbí sọ tó ń gbé òye ọkàn ẹ̀ àbí ákìlì ẹ̀, àwọn làákàyè tó kéré tó ń gbé kọlu tànàbí sọ̀rọ̀ kó wá ń dán àfà gbogbo àdìs, ẹ mọ̀ pé ìfẹ́ inú lára ní ẹni yìí ń lò. Tẹ́ bá ti ń wá mọ̀ lọ́dọ̀ àwọn olùfẹ́ inú, ìmọ̀ ni ò lè wọ ọkàn yín, ẹ má jẹ́ kó dàrú. Ìmọ̀ ni ò lè wọ ọkàn yín. Tẹ́ bá ti ń wá ìmọ̀ lọ́dọ̀ àwọn onífẹ̀ẹ́ inú tó ní dájọ́ bí ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ṣe dájọ́, wọn ní dájọ́, wọn ní sọ ṣẹ̀ríà Ọlọ́run bá, wọn ní sọ àlàyé ẹ̀sìn gẹ́gẹ́ bí Ọlọ́run bá Allah ṣe ṣe àlàyé ẹ̀sìn, gẹ́gẹ́ bí ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ṣe ṣe àlàyé. Ẹ má wàá mọ̀ lọ́dọ̀ wọn, ẹ̀mí náà máa ti dá yàtọ̀ mọ̀. Ẹni tó ní sincerity tó ò ń jẹ́ pé owó kan ló fẹ́ gbà bẹ́ẹ̀. Ẹlòmíì púpọ̀ èèyàn wà lórí mídíà lẹ́yìn tó jẹ́ pé owó ló fẹ́ gbà lórí mídíà, ìgbajúmọ̀ ló fẹ́ gbà, iyì kan ló ń wá, nǹkan kan ló ń wá ló fi máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ẹ ti mọ̀ wọ́n o, ẹ má wàá mọ̀ lọ́dọ̀ wọn, ẹ má wàá mọ̀ lọ́dọ̀ wọn, ẹ má wàá mọ̀. Tí wọ́n bá lọ wá mọ̀ lọ́dọ̀ wọn, ìmọ́lẹ̀ tí òun retí kò ní wọnú ọkàn èèyàn dáadáa. Ìmọ́lẹ̀ yẹn ò ní wọnú ọkàn èèyàn. Ẹ má fi ẹni tó nífẹ̀ẹ́ nú ṣe ẹni tẹ máa máa jókòó gbọ́ lójoojúmọ́. Tí èèyàn bá ti ń jókòó gbọ́ àwọn onífẹ̀ẹ́ nú lójoojúmọ́, kò tí ní ìmọ́lẹ̀ yẹn ó máa tò, ó máa ṣòro nínú ọkàn yẹn náà. Ìmọ̀ yẹn gan ò lè lápa lọ títí bẹ́ẹ̀. Ẹ wá èèyàn kan tó jẹ́ pé ẹ mọ̀ pé lè ìkíláàsì ẹ̀ dó, kò ń ṣe pé ó fi ń wá gbajúmọ̀ kankan. Ẹ nígbà míì èèyàn nímọ̀, but àwọn symptoms kan máa wà tí ìwọ náà máa ti mọ̀ pé gbajúmọ̀ lélẹ̀ wá, wọ́n á ti mọ̀ pé ìfẹ́nú lélẹ̀ wá. Ẹlò àfáà lẹ́ni dé, wọ́n máa ń play pẹ̀lú emotion. Ẹ má jẹ́ kí Allah akbar ìmọ̀ kọjá bẹ́ẹ̀. Àfáà mi lẹ́ni míì máa ń play pẹ̀lú emotion àwọn èèyàn. Ẹ jẹ́ n sọ nǹkan tó gbà lérò lórí emotion àwọn èèyàn. Ìtumọ̀ ẹ̀ ní pé ẹlòmíì lẹ́ni ó lè jẹ́ nǹkan báyìí ní Allah àti ànábì ẹ̀ dájọ́ lọ. Ó wà pé nǹkan táwọn Allah àti ànábì sọ yìí kò tẹ́ ìfẹ́, kò lè tẹ́ ìfẹ́ náà àwọn èèyàn mú dáadáa. Ẹ jẹ́ ń bá ànábì yí padà.
sí pẹ̀lú làákàyè tèmi, kí wá fi sí làákàyè àwọn èèyàn. Tí o ti bá ti yí padà pé kò ń ṣe nǹkan táwọn bí gbà lérò nìyẹn, ohun tí nǹkan táwọn bí mí nìyẹn, ẹ jẹ́ àwọn èèyàn máa á fall sí i. Torí pé nǹkan tí ó ń bá ìfẹ́ náà àwọn èèyàn làwọn èèyàn fẹ́ gbọ́ lénìí. Nǹkan tó bá ìfẹ́ náà àwọn èèyàn, àwọn èèyàn ò fẹ́ gbọ́. Ẹ get? So àwọn míì lénìí, wọ́n máa pretend pínpín wọ́n nífẹ̀ẹ́ yín. Lọ́sùn pé wọ́n máa sọ gbogbo nǹkan tẹ̀yin fẹ́ gbọ́, nǹkan tẹ́tí fẹ́ gbọ́, nǹkan tọ́kàn fẹ́ fọ́n, tó jẹ́ pé ọkàn ò kórìíra ẹ̀. Ṣùgbọ́n ibi nǹkan tó Ànábì sọ nípa ẹ̀, ọkàn fífẹ́ gbà wọlé kò fi ẹ̀ ní aslamtu fún ẹni pé kò submit fún àwọn ìdájọ́ kọ̀ọ̀kan tí Ànábì sọ, tí Ọlọ́run bá Allah sọ. Tó ẹlòmíì lẹ́yìn máa yí kíní yẹn padà, ó máa paint ẹ̀, ó máa fi tẹ́ẹ̀fẹ́ inú tí ń lọ́rùn rẹ̀ bẹ́ẹ̀ pé ó máa twist àyá Al-Qur'an. Pẹ̀lú àwọn èèyàn báyìí, ẹ má jábọ́ fún wọn. Irú ẹ̀rọ báyìí, ṣètọ́ni ń lò wọ́n. Ṣètọ́ni ni ó ń lò wọ́n. Ẹgbẹ́ dáadáa, ṣètọ́ni ló máa lò wọ́n. Ṣètọ́ni ló máa ń play pẹ̀lú mind. Kí ni iṣẹ́ ti ṣètọ́ni? Yuwaswisu fi sudurin nas. Ṣètọ́ni máa sọ àwọn nǹkan kan tó jẹ́ pé ó máa bá ìfẹ́ iná àwọn èèyàn nu. Àwọn òyìn òyìn Ọlọ́run ẹ ṣáìdì mi, Ọlọ́run bá kúrò nínú òyìn òyìn àwọn ṣètọ́n. Lókè ṣètọ́n bó ṣe ń ṣe òyìn sínú agbá yẹn, ó ń bá desire ọkàn mu. So nǹkan tó ń jẹ́ mùsùlùmí ni pé kéèyàn submit tí nǹkan tó bá desire àti nǹkan tó ò bá ìfẹ́ inú mu. Téèyàn bá ti lè jupá jọwọ́ jẹsẹ̀ fún gbogbo nǹkan tí yóò bá ìfẹ́ inú mu yẹn, èèyàn ò tí ì di mùsùlùmí tó complete. Ẹgbẹ́ dáadáa. Èèyàn téèyàn bá ti wà nínú Islam tó jẹ́ pé gbogbo nǹkan tí Ànábì sọ àti Allah sọ, gbogbo ẹ̀ pátápátá ló fẹ́ kí ó máa bá ìfẹ́ inú tiẹ̀ mu. Èèyàn tí jupá jọwọ́ jẹsẹ̀ fún Allah Rabbul Alamin. Because nǹkan tí ó jẹ́ Islam, òun náà ni taslim, kéèyàn submit, kéèyàn jupá jọwọ́ jẹsẹ̀ fún Allah. Nǹkan tó ń jẹ́ Islam ni pé, so kí ni ọ̀rẹ́ wá jù sí fún Allah nígbà tó gbogbo ìdájọ́ Ọlọ́run bá, ìdájọ́ Ọlọ́run bá, ìdájọ́ Ànábì sọ̀rọ̀ ò bá ìfẹ́ inú ẹ̀ mu? Ó wá ń wá bó ṣe máa twist Quran, ó wá ń wá bó ṣe máa twist hadith Ànábì sọ̀rọ̀ bá ṣe gbé kalẹ̀, ó wọ́n twist ẹ̀. Àbí tó bá twist ẹ̀, ó máa ní pé ó wà dọ̀hìf, ó wà dọ̀hìf, tó ń pé ní ọ̀bá ìfẹ́ inú ẹ̀ mu. So àwọn àfáàlẹ́ ní a máa paint ìdájọ́ Ọlọ́run bá, wọ́n máa yí padà, wọ́n máa wá gbogbo ẹ̀rí pátápátá nínú Quran bó ṣe máa jẹ́ kí ó máa jẹ́ pé ó ń bá ìfẹ́ inú yín mu. Irú àwọn àfáà bẹ́ẹ̀, ẹ má gbọ́ wọn. Kí èèyàn má lọ kábàámọ̀ lọ́jọ́ ìkìyámọ̀. Kí èèyàn má lọ kábàámọ̀ lọ́jọ́ ìkìyámọ̀. Tó yẹ pé èèyàn bá lọ tẹ̀lé wọn, tẹ̀lé ojú ọ̀nà yẹn, tẹ̀lé understanding yẹn, tó bá di ọjọ́ àkìyámọ̀, àwọn àfáà yẹn máa fi, wọ́n máa túká o. Wọ́n máa fi ilẹ̀ sọ́nà yẹn. Kódà wọ́n máa tún máa sọ fún àdébì ní ẹ̀yin lẹ tẹ̀lé iṣẹ́ ṣètọ́n ni, àfáà náà ni ṣètọ́n. Ó kàn yẹn pé Ọlọ́run ṣẹ́gbélé ni. Ṣètọ́n náà lè ṣeré fún Ọlọ́run bá pé òun máa sọ àwọn èèyàn nù. So ìsọnù ṣètọ́n kò ń ṣe pé ó máa wà glaring báyìí, kò ní wà glaring, ó máa lo gbogbo ète tó lè dá. Ète tí ṣètọ́n náà ń lò láwùjọ Yorùbá lénìí, nínú ète yẹn, òun náà ni ète ń pé ó ń gba ẹnu àwọn àáfàá sọ̀rọ̀. So àwọn àáfàá máa wí lénìí àwọn nǹkan tó ń bá ìfẹ́ náà àwọn èèyàn mu. Kódà pé in the expense pé Ànábì sàlàsàlà gan ò wí bẹ́ẹ̀, Ànábì sàlàsàlà máa ò ṣàlàyé bẹ́ẹ̀. Àwọn àáfàá máa mú àkìlì làákàyè wọn wá sínú ẹ̀sìn Ọlọ́run bá, á máa sọ nǹkan tó jẹ́ pé àwọn rò pé ó norms, tó ń pé nǹkan táwọn bàbá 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 wa ṣe nìyẹn. Ọlọ́run wá ń sọ nípa pé kódà tí àwọn bàbá bàbá wa tó ṣe yẹn, tó bá jẹ́ pé Ọlọ́run ò jókòó làákàyè pípé fún wọn kọ́, ṣe máa tẹ̀lé ìlànà yẹn ni? Ṣé wàá ní yípadà ni? So ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, àwọn tá a máa tẹ̀lé òun náà ní pé ẹ wo àwọn tẹ̀ ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn lọ́dọ̀ wọn. Ṣé sincerity wà ń bẹ̀? Ṣé wọ́n wá gbajúmọ̀? Ṣé wọn wá wọn tẹ̀lé ìfẹ́ nú? Ṣé wọn ò fi làákàyè wọn máa dájú ẹ̀sìn? Torí làákàyè ànábì ló yẹ ká máa lò. Tó o bá ti lọ àwọn kìíní kàláàs, ẹ tẹ̀lé wọn. Ṣùgbọ́n bọ̀dé bá ti ní sentence pé àfa yìí ó dà pé nǹkan tó náà sọ ọ̀tọ̀, nǹkan tá ànábì sọ ọ̀tọ̀, tẹ ìlàkàyè tiẹ̀ lòun wá fi ń túmọ̀ nǹkan tá ànábì sọ yẹn, ẹ fura sí o, ẹ má tẹ̀lé ojú ọ̀nà yẹn o. Kí Allah kó jọ, kí Ọlọ́run jọ kó máa sọ wá nù o, Kí Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí ìmọ́lẹ̀ wọnú ọkàn wa gbogbo wa. Allahumma aslih qulubana wastur uyubana wa aghfir dhunubana wa ansi. Allahumma ij'al fi qulubina نورا وفي لسان نورا وفي سمع نورا وعن يمين نورا وعن شمال نورا ومن فوق نورا ومن تحت نورا. اللهم زدني نورا، اللهم زدني نورا، اللهم زدني نورا. اللهم آت أنفسنا تقواها وزكيها أنت خير من زكاها أنت ولي مولاها. اللهم نعوذ بك من علم لا ينفع ومن قلب لا يخشع ومن نفس لا تشبع ومن دعاء لا يستجاب له. Alhamdulillahi rabbil alamin. Mo kí ẹ̀yin ọmọ ìyá wa lẹ́ẹ̀kan sí pẹ̀lú kíkí àlàáfíà nǹkan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Subhanaka wa bihamdika wa nashhadu an la ilaha illa anta wa astaghfiruka wa atubu ilayk.
بسم الله الرحمن الرحيم. Yorùbá Deen TV, Academy of the Enlightened Ummah.